Èyí tó yẹ kí Akéwùgbà Gold pé ọmọ Ṣakiru yìí pé Ṣakiru, ó ti bọ́ lọ́wọ́ ẹ o. Ara àwọn nǹkan tí mò ń sọ fún ẹ rèé o, ó ti bọ́ o. Èyí tó yẹ kó o ṣe ń sìn ní pé kó o padà sọ́dọ̀ Bọ́lá, pé Bọ́lá ní last option o, pé after all, ìrìn àjò tí wà àti Kúdí jọ rìn, at least kò sí ọmọ ń bẹ̀. Tó yẹ kó pé kò sọmọ ń bẹ̀, ókè, arábìnrin yìí ó fẹ́ àlàáfíà, àlàáfíà ló ń wá. Ó dẹ̀ wọ́n pé àlàáfíà tóun ń wá yẹn, tóun àti ẹ bá ti ṣì jọ wà, Kúdí wò pé òun ò lè ní àlàáfíà yẹn, tóun ò bá ṣọ́ra gan á fa ìṣẹ̀mí kúkúrú, ẹ̀mí òun ò lè gùn. Nítorí tá a bá wo ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, nígbà tí Ṣakiru Ẹranlọmọ, nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní 2022, 2022, arábìnrin yẹn ń bèrè lọ́wọ́ ẹ̀ pé ó ní ìyàwó ẹ̀ Kúdí fẹ́ pa ẹ́, ó ní ó jókòó lé ẹ lórí, ó da dúfè borí, ó wá gbé pílò sí i. Ó da dúfè borí, ó wá gbé pílò sí i, ó ní ó jókòó lé ẹ lórí. Ó ní ah, mo kúrò, ókè, ó kúrò. Ó ní 2022, 2022, and we are in 2025. Ó ti wá ń ṣẹlẹ̀ láti 20 bóyá 21 ni, but bá a ṣe ibi tá a wà ń sìn kò wá resolve. Òun náà mo fi sọ ń pé nígbà tí Quran bá ó dàbí ẹ̀kọ́ ń ka Quran ni, nítorí ẹlòmíì ó lè rò pé àbá ni, àbá mi ò ní làákàyè. Ẹ̀yin àbá, ẹ má bínú, ìwọ tó o bá ní làákàyè mọ̀ pé o ní làákàyè. Ìyẹn lọ́lé kéwò mí pé ó ní làákàyè. Wóoru Ṣakiru ń sìn, for example, òun náà máa ń pàrọ̀ ìdá rẹ̀ bí àbá. Ṣakiru á máa sọ fáwọn èèyàn pé àfáà lòun. Mò ń mú yẹn wá sample ni o, pé ìyẹn jẹ́ àfáà tó bá pèrè láàfáà yẹn sọ pé kó o ní làákàyè. No, àfáà tó bá ní làákàyè, àfáà tí ó bá gbọ́n, ó mì pé ó ń ka nǹkan tí Kùránì sọ, ó wá ń mú lò. Ó ń ṣe kí ni? Á kà á, á ní ọ́ wọ́n ní tí wàhálà bá ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, ọmọ àgbà Kùránì, tí wàhálà bá ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, kò sọ pé ẹ lọ bá àwọn àgbàlagbà kó bá wọn parí ẹ̀. Gbọ́ ọ̀rọ̀ yẹn, Kùránì ò sọ bẹ́ẹ̀ o. Ẹ bẹ̀ lọ́wọ́ àwọn àfa wọn sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹ lọ bá àwọn àgbàlagbà tó ní làákàyè. Wọ́n adjective tí Kùránì fi qualify irú àgbàlagbà, wọ́n adjective tó lò, ó ní tó ní làákàyè, not just àgbàlagbà. Nítorí ńgbà míì wà, wọ́n á máa wọ ẹlòmíì àtàgbàlagbà, ọgbọ́n ọmọdé ló wà lórí ẹ̀. Wọ́n á máa wọ ẹlòmíì àsọmọdé, àgbàlagbà ni. Òun ni wọ́n fi sọ pé wọ́n ní àwọn àfáà máa ń sọ gan, wọ́n ní àgbàlagbà tó ò bá ní làákàyè, àgbàlagbà tó ò bá ní làákàyè, kí ni wọ́n pè? Wọ́n ní òun àti ọmọdé ẹgbẹ́ ni wọ́n. Wọ́n qualification yẹn, wọ́n ní àgbàlagbà tó ò bá ní làákàyè, wọ́n sọ pé òun àtọmọdé tó ní làákàyè lẹ́gbẹ́ o. Àgbàlagbà tó ò bá ní làákàyè ẹ́, wọ́n á sọ pé òun àti ọmọdé ẹgbẹ́ ni wọ́n. Ṣùgbọ́n ọmọdé tó bá ní làákàyè ẹ́, òun àti àgbàlagbà tó ní làákàyè, wọ́n á máa jẹ́gbẹ́. Ọ̀rọ̀ Akéwùgbà Gold tí mo fi mú wá lálẹ́ yìí ni pé Akéwùgbà Gold ni olórí àwọn tí wọ́n yàn pé láti sàsíkúdí. Bàbá Akéwùgbà Gold, tí kò bá rí bẹ́ẹ̀, ẹni kò rí bẹ́ẹ̀, nǹkan tí mo mọ̀ ni mò ń sọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe yàn wọ́n wá ní Ìmáàmù Lẹ́wàrísìn, àbí Bó ṣe máa ń pera wọn nìyẹn. Ìmáàmù gbogbo oníwàsí, gbogbo àwọn aṣíwájú gbogbo wọ́n tún wá fi wọ́n yan olórí àwọn tí wọ́n gbé kalẹ̀. Ṣé mọ̀ pé àgbájọwọ́ ni wọ́n fẹ́ sàsọmọ obìnrin yẹn? Bóun ẹ̀ kó wo pé báwo mo ṣe mọ̀, mo mọ̀ ni. Wọ́n fẹ́ sàsí. Wọ́n wá fi Ájà Akéwùgbà Gold yan olórí àwọn tó ń sàséyàn. Mo ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní tẹ́ ẹ bá wo Ọ̀kanlọ́mọ, mo ní ádùn lọ́lẹ̀ kéwù ọdún 10, ọdún 8, bó tẹ̀ jẹ́ pé ó lọ́lẹ̀ kéwù ọdún 8 tí kò mọ kéwù, ìyẹn náà nice. Bó ṣe wá lọ́lẹ̀ kéwù ọdún 8 tó, ó dàbí nínú àwọn ọ̀rọ̀ kan tí ó sọ. Àwọn àfáà yẹn, àfáà tó ò bá rí nǹkan tó ò dá ń bẹ̀, ó mì gbóhùn náà ò ní làákàyè. Ó ní ìyá ìyá òun, ìyá ìyàwó òun tẹ́lẹ̀, ó ní kò ń sanwó ilé. Ó ní báwo ni ìyá yẹn ṣe máa gbé pẹ̀lú àwọn tí òun máa ń wọ tó wẹ̀, tí tó wẹ̀ bá lọ tún dé òun. Wàá rí pé kò sí làákàyè nínú ọ̀rọ̀ yẹn. Tó wẹ̀ tún díẹ̀ sí ìyá ìyàwó, ìyá ìyàwó. Sọ pé kò sí làákàyè mẹ́. Kó lè mọ̀ pé tíyàn bá lọ lé kéwú kò ní sọ̀rọ̀ játijàti bẹ́ẹ̀. Tíyàn bá jẹ́ àáfàá kò ní sọ̀rọ̀ játijàti bẹ́ẹ̀. Tíyàn bá rìn súnmọ́ àwọn àáfàá kò yẹ kó sọ̀rọ̀ játijàti bẹ́ẹ̀. Ó mì pé àwọn tó ń súnmọ́ àwọn náà èèyàn játijàti ni wọ́n. Ẹlẹ́nkejì, ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní arábìnrin yẹn ní arábìnrin yìí náà ó tún nà òun Mẹ́kà. Ó ní òun ò ná ní Mẹ́kà, ó ní òun kó kòbàkòbà fún ni. Òun ní pé tí àwọn bá lọ lé kéwú tí wọ́n bá ń wíru ẹ wàá rí i pé ọ̀rọ̀ tó ò ní làákàyè ni. Àbí ó súnmọ́ àwọn àáfàá, kò yẹ kó sọrú ọ̀rọ̀ yẹn. Nǹkan tí wọ́n ń pè ní every Friday, wọ́n ní ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ àlùfàǹṣá ni wọ́n ń pè é. Ó dẹ̀ ní òun súnmọ́ àwọn àáfàá. Mo wá wò from this angle. Alájà Kaola wá ṣe lẹ́yìn ìgbà tí mo gbọ́, mo ti gbọ́ tẹ́lẹ̀ pé wọ́n ń gbìyànjú gbogbo nǹkan tẹ́ ẹ rí pé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí Ọ̀kanlọ́mọ ti dọ̀tí arábìnrin tí wọ́n ń pè ń Kúdì, wọ́n sì ń fún confidence pé ah, má worry, á padà. Wàá wá bèrè pé pípadà ẹ̀, ṣé wọ́n ní kó padà nítorí kó nífẹ̀ẹ́ ni, àbí wọ́n ní kó padà nítorí pé Ọ̀kanlọ́mọ nífẹ̀ẹ́ ni? Wàá wá wò pé rárá, wọ́n ní kó padà nítorí green card ni wọ́n ń wò pé àwọn máa sàsí. Tí àwọn bá sàsí, gbogbo nǹkan tó o bá fẹ́ kó ṣe ló máa ṣe. Wọ́n wá fi Ájà Akéwùgbà Gold, wọ́n fi ṣe olórí ìmáàmù àwọn tí wọ́n ń ṣàṣeyàn pé má wọ́n rìn gbogbo nǹkan tó bá ní sọ́dọ̀ àwọn àfáà yẹn, wọ́n máa kóra wọn jọ. Iṣẹ́ tí wọ́n ń ṣe náà ní pé kí wọ́n ṣàṣì. Àwa wò pé ẹ̀yin àáfàá, ara nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ wo ń bi tí Nàìjíríà bàjẹ́ délé ni. Tí n bá sọ fún yín pé lára àwọn tí wọ́n contribute sí bàjẹ́ Nàìjíríà, àáfàá wà ńbẹ̀, pásítọ̀ wà ńbẹ̀. Ibi tí ìbàjẹ́ Nàìjíríà délé ní, àwọn àáfàá wà ńbẹ̀, pásítọ̀ wà ńbẹ̀, nítorí pé wọ́n púpọ̀ nínú wọn ò wọ́n gbójúlé Ọlọ́run, wọ́n gbójúlé oògùn ju Ọlọ́run lọ. Alájà Kaola, mo rí nǹkan kan lórí ọ̀tọ̀ nǹkan tá à ń sọ. Èyí tó yẹ kí ọmọ Ọ̀kanlọ́mọ yẹn kó dákẹ́. Ìjà láàárín Alájà Kaola àti Akéwùgbà Gold, wọ́n mọra wọn ni o. Tí wọ́n bá wá ń fúnra wọn jẹ, ǹjẹ́ ó kan ọmọ burúkú yẹn ń bẹ̀? Lára nǹkan tá à ń sọ nìyẹn pé nǹkan tó kàn án ló ń tojú bọ̀, ìyẹn Ọ̀kanlọ́mọ yẹn. Kí n tó wá lọ sínú ọ̀rọ̀ Ájì Akéwùgbà Gold, ṣé Ájì Akéwùgbà Gold No, babaláwo ní púpọ̀ nínú àwọn. Ẹ má bínú, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ má ní ara yín ní púpọ̀ nínú wọn, torí ẹ máa ń pàdé ńlẹ̀ lẹ́kúlẹ́jà ni. Ẹ ta ni Ọlọ́run ó ní òun pàdé Akéwùgbà Gold ńlẹ̀ lẹ́kúlẹ́jà. Àwọn ni wọ́n mọ̀ nǹkan tó ń fi lẹ́kúlẹ́jà ṣe. Tó bá yá wá ní alábì ní ẹ̀yin ẹrú sí mi, ẹ máa lo oògùn. Wọ́n wá béèrè lọ, irú oògùn wo ló ní kẹ́ ẹ máa lò? Ṣé lẹ́kúlẹ́jà ni? Wàá béèrè pé ṣé lẹ́kúlẹ́jà ni? Lẹ́ fún àǹfààní ẹ̀yin tí ẹ máa wò ó, kí ló kàn ń bẹ̀? Torí má máa béèrè kí ló kan irú àwa yìí ń bẹ̀, torí àwa rí i pé arábìnrin yìí, she's crying for help. Mọ́ ọmọ bí ẹlòmíì ṣe fẹ́ rí ẹlòmíì àti ẹ̀ sọ pé Ọlọ́run ló mu, ṣe bí ó rí kinní kan lẹ̀ tẹ́lẹ̀. Má jẹ́ ntàn ẹ́, Ọlọ́run má jẹ́ o bọ́ sọ́wọ́ ni. Tó o bá bọ́ sọ́wọ́, o há tán nìyẹn. Tọ́lọ́run bá wá yọ ẹ́, bí arábìnrin yẹn ṣe sọ, ó ní tó o bá wọ one chance, tó o bá wọ mọ́tò one chance, àdúrà tó o máa gbà ní gbẹ́ Ọlọ́run jẹ́ ń gúnlẹ̀ láyọ̀. Máa play ọ̀rọ̀ kọ́lọ́mọ kan ká tó wá lọ sórí ọ̀rọ̀ Ajá Akéwùgbà Gold, torí wọ́n ní báwo ni Ajá Akéwùgbà Gold máa ṣe jẹ́ olórí àwọn tó ń ṣàṣeyàn àbí olórí àwọn tí wọ́n ń ṣàṣìkúdí? Wàá mọ̀ já kọ́kọ́ lọ sọ̀rọ̀ ọ̀kan lọ́mọ náà kókó gbé ilé.
Nípa Mubarak, ṣé báwọn kan ló fẹ́ mú ìyàwó wọn wọlé tí Mubarak tẹ̀lé wọn wọlé tóun fi kó ọmọ ẹ̀ tẹ̀lé àwọn ẹni yẹn?
Má gbọ́ nǹkan tí ó ń sọ o. Arákùnrin tí wọ́n ń pè ní Mubarak yìí, ìwọ tí o bá tẹ̀lé case yẹn dáadáa, wàá rí i pé ilé onílé kan ló ń tọwọ́ bọ̀ tó fi ń sọ̀rọ̀ yìí. Ilé onílé kan ni ó ń tọwọ́ bọ̀ tó fi ń sọ̀rọ̀ yìí. Mo rò pé Mubarak àti Mọ̀nsúrà, ọkọ àtìyàwó ni wọ́n. Ìwọ tó o bá follow case yẹn, ó ṣẹlẹ̀, crisis wà láàárín wọn. Ọ̀rọ̀ yẹn padà dórí social media. Bàbá yìí wá gbé àpótí ìyẹn ọ̀kan lọ́mọ yìí, ó wá jókòó pé òun gbọ́dọ̀ bá ti Mubarak yẹn jẹ́ ni. Òun náà dúró sẹ́yìn Mọ̀nsúrà. Báwa ṣe ó believe bí á believe ẹ̀ ni, ṣáà pé believe ẹ̀ ni pé wọ́n fẹ́ yàn jẹ́ ni. Ìyẹn nìkan kọ́, ó wá wò pé òun gbọ́dọ̀ bá ti Mubarak yẹn jẹ́ ni. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn lọ.
Kí ni ọ̀rọ̀ ni o bọ̀lágbọ́rọ̀ Ọlọ́run, mi ìfẹ́ sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ẹ jẹ́ ń fún wọn láǹfààní pé tó bá bí bàbá ẹ̀ dá. Nípa Mubarak, ṣé báwọn kan ló fẹ́ mú ìyàwó wọn wọlé tí Mubarak tẹ̀lé wọn wọlé tóun fi kó ọmọ ẹ̀ tẹ̀lé àwọn ẹni yẹn? Onídìí ọ̀rọ̀ ni o bọ̀lágbọ́rọ̀ Ọlọ́run, mi ìfẹ́ sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ẹ jẹ́ ń fún wọn láǹfààní pé tó bá bí bàbá ẹ̀ dá tó mẹ́nu lọ́rọ̀ yẹn. Àmọ́ tẹ́tí gbogbo ohun tí mo fẹ́ sọ ń pa Mubarak yẹn, máa padà wá sọ, wàláhì máa padà wá sọ.
Wọ́n wá bèrè nǹkan tó wọ́n máa bèrè ní pé wọ́n ní ṣé Mubarak ṣẹ́? Kódà ó sọ débi pé ṣẹ́rí Mubarak yẹn pé ó fẹ́ sọ ó fẹ́ wọ́n fẹ́ fi ọmọ yẹn ṣòwò ni ẹ̀ or something like that, wọ́n fẹ́ ṣoògùn sí ni. Máa gbọ́ lọ.
Torí pé ẹ jẹ́ sọ fún yín, because gbogbo tó ń sọ yẹn náà, èmi rò pé ọ̀rọ̀ Mubarak kò ní kò yẹ kí n sọmọ́ ni wípé wàláhì mo sọ fún àwọn tó súnmọ́ mi, mo ní inú tó yẹ kí n sọ̀rọ̀ Mubarak yìí tó pé mo mọ ẹgbẹ̀rún àwọn èèyàn tó súnmọ́ mi tí wọ́n ké mo mọ ọ̀nà tí wọ́n gbà gbàgbé lọ́wọ́ ìjọba lamẹ́ríkà. Tí má ti pé mo wá ń sọ̀rọ̀ bá ti bá torí pé voice kan wà lọ́wọ́ mi, Thomas Lamont play ẹ̀, wọn ò ní play ẹ̀ tán o, èmi ní dán bu ẹ̀ lọ́wọ́. Tí má tọwọ́ bọ̀ ọ̀rọ̀ yẹn gan, ó máa affect Mubarak, ó máa affect àwọn ọmọ ẹ̀. Ṣé wọ́n á ní pé ẹ jẹ́ kó lè dọ́rọ̀ mi sọ̀rọ̀ yẹn mọ́. Àwọn dẹ̀ ń wò ó sí tó ń tọwọ́ bọlé onílé o, wọ́n tún bá ṣí ẹ o lágbọ́rọ̀ jáde gbogbo tó ń ṣe yẹn lọ́dọ̀ tèmi, ẹ wò kò ní tún kankan. Ṣùgbọ́n lágbọ́rọ̀ Ọlọ́run, àmọ́ wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Mubarak padà pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́ngbà mi láyé jọ Monday. Ọ̀rọ̀ Mubarak làbẹ́ sọ. Sàlámù alaykum, sàlámù alaykum. Nígbà tó wọn ò rẹ́ nìkan mú wọlé 20 years kò ní ẹgbẹ́ èèyàn tó wá bímọ, èèyàn bímọ dọ́sìn ọmọ 12, jìbìtì ló fi mú mẹ́ta wọlé nu wọn, mẹ́ta péré nu 12. Nínú mẹ́ta yẹn, òwe agabàrí nínú mẹ́ta yẹn, òtún dá kan padà sí Nàìjíríà láti lọ tà fún bàbá olówó. Ó lọ tà yẹn ni o.
Ilé ẹlòmíì ló tún tọ́ ọ̀bọ̀ yẹn o. So ìwọ tó wọn bá ń wá bí i ẹ kí ló kọ́ ẹ láyà lọ́kọ lọ́kọ Help ni, torí tá a bá ṣe léyìí, wọ́n fẹ́ pa arábìnrin yẹn sáyé ni. Ọ̀pọ̀ ọkùnrin ni wọ́n á ṣe kí ni wọ́n ń gbàwé lọ́wọ́ obìnrin, wọ́n á wá pa sáyé, torí wọ́n á sọ fún ẹ pé èèyàn lèèyàn ń jẹ tó fi ń sanra, ẹja lẹja ń jẹ sanra. Ó gbọ́, wọ́n á máa sọ fún ẹ pé wọ́n believe pé ṣẹ́rọ̀ àwọn obìnrin ìlú òyìnbó yẹn, gbàwé lọ́wọ́ wọn jàre, tó bá ti gbàwé lọ́wọ́ wọn, ṣí wọn sílẹ̀. Ẹja lẹja ń jẹ sanra ni wọ́n ń fi wọ́n ṣe. Òun ló wá mú ọ̀rọ̀ kásà séèyàn wá bẹ́ẹ̀, má wọrí, a máa ṣàṣì ni, torí òun kan ó tún ṣùọ̀ fún pé àjà ó gbọ́dọ̀ padà ní, ó máa padà ní. Kó wá wò ó adúró bí ó ṣe sọ ọ̀rọ̀ burúkú nípa arábìnrin yẹn tó ní ọkọ kìíní kan ló ti fẹ́ àgbà máwo àgbà tírélà àbí báwo ló ṣe pé ó lo ọ̀rọ̀ burúkú yẹn. Ó ní àgbà kìíní kan ló lè wá Kúdí, ọmọ 82 ó ń sọ̀rọ̀ ẹ̀ sí ọmọ 52. Mọ́mí, ọmọ 1982 ń sọ̀rọ̀ ẹ̀ sí ọmọ 1973. Ẹ rí bó ṣe ń rí dínkù ẹ̀ lójoojúmọ́. Àgbà kìíní kan ló lè wá. Ó mà ga o. Ok, ẹ yá máa gbọ́ lọ.
So ẹ jẹ́ àmẹ́nu kúrò lórí ọ̀rọ̀ tiẹ̀ ṣẹ́rí, ẹ bá ní ká máa wọ ọ̀rọ̀ yẹn. Àwọn tó ń tẹ̀lé níwàá bọ́dá kò má nìyí, bọ́dá wa nílùú kò mọ̀ pé.
Bọ̀dá yín kọ́ o, bọ̀dá yín kọ́ o, àbúrò wa ni o, àgbà ló dà o, àbúrò wa ni o.
Ok, ẹ no, as in èmi kàn mo kàn lè mọ̀ pé bọ̀dá nílùú òkú àgùnmá nìyí. Ṣé mo problem tí ẹni ni pé ó tún fẹ́ rún ayé ẹ̀ pa bó ṣe rún ayé àwọn kan, because ó ti ń ba akádìpù yẹn, ó ti ń bàjẹ́ fún wọn, kò tètè yé wọn ni. Irú ọ̀rọ̀ tó
Nìyẹn mo kàn mú yẹn wá kẹ́ ẹ lè rí, because mo sì máa mú yẹn wá in detail láti lè mọ báwo ni ó ṣe gbé àpótí, ó gbé ti ọ̀rọ̀ Mọ̀nsúrà àti Mubarak, ọ̀rọ̀ Alájà Kaula àti one barrister. Ó gbé àpótí náà ni. Ó wá pé gbólóhùn kan náà ọ̀rọ̀ Alájà Kaula yẹn. Ó ní Alájà Kaula kò fẹ́ lo arábìnrin yẹn, arákùnrin yẹn láti fi cross over ni. Ẹ jẹ́ n wò ó, tí n bá rí yẹn náà kí wọn náà gbọ́. Ó ní nísìnyí òun náà wá fẹ́ lo Kúdí láti cross over. Ọlọ́run á dúró, Ọlọ́run dúró dè agbájá ń wò ó tí n bá rí bẹ̀ yẹn. Mọ̀ ń bọ̀. Mọ̀ ń bọ̀ o. One, two, three. Mọ̀ ń bọ̀, ẹ ṣáà ní ìṣòro, mọ̀ ń bọ̀. Tètè náà. Ó dàbí kò sí mi, ó wà ń bì bọ̀. Ó sọ gbólóhùn kan tí mo bá rí play lẹ́nìí, máa play lọ́jọ́ mi, torí ó tún ṣì wà lọ́la. Ọ̀la ni Friday. Ó wá sọ gbólóhùn kan, ó ní nígbà tóun náà ó ń dá sí ọ̀rọ̀ lọ́kọláya Alájà Kaula àti arákùnrin bẹ́ẹ̀, Barrister Sulaiman ni wọ́n pè é. Ó sọ àwọn gbólóhùn yẹn pé ó ní Alájà Kaula kò fẹ́ lo ọkùnrin yẹn láti ṣe àtẹ̀gùn ni. Ó ní òun ò ní gbà. Ó ní nítorí pé Alájà Kaula fẹ́ lò láti ṣe àtẹ̀gùn, ó ní òun ò dẹ̀ nígbà. A máa play yẹn later. Àná ọ̀rọ̀ tó wà láàárín òun àti Kúdí ń sìn, òun náà fẹ́ lo Kúdí láti ṣe kí ni? Ó fẹ́ lò ó fún àtẹ̀gùn ni. Ó fẹ́ lò ó fún green card nítorí pé kò nífẹ̀ẹ́. Tí máa ń sọ pé kò nífẹ̀ẹ́, mo mọ̀ nǹkan tí mò ń sọ o. And tó bá dẹ̀ wò ó, tí o bá dẹ̀, Barrister Adébọ̀wálé, yes, tó bá dẹ̀ wo ọ̀rọ̀ yẹn, tó bá wo ọ̀rọ̀ yẹn, wàá rí pé from the beginning láti ọ̀dọ̀ Bọ́lá, Bọ́lá ti sọ plan yẹn. Ó gbé plan yẹn wá sọ́dọ̀ Kúdí. Ó wá ń sọ fún wa pé nígbà tó ń ti wheelchair, kò ṣáà sí ọ̀rọ̀ wé ń bẹ̀. Wọ́n ní ọdẹ ní Ṣákìrù yìí yá. Ṣé ìyẹn máa ń ti wheelchair? Ṣé iṣẹ́ Ọlọ́run ní wheelchair tó ń ṣe ni tó ń tì ní? Ṣé ìyẹn máa ń ti wheelchair for fun ni? The only person tó lè ti wheelchair for fun nígbà tí arábìnrin yẹn ní accident, yeah? Tó bá wá ń ti wheelchair for fun, ó ní bá a sọ̀rọ̀ pé Bóyá mo fẹ́ fẹ́. Ìwọ kọ́ ló máa sọ fún pé bóyá mo fẹ́ fẹ́. Ìwọ kọ́ ló máa bọ́rẹ̀ ẹ̀ sí o tó máa ní, ah, nítorí mo nífẹ̀ẹ́ ni. Obìnrin yẹn ló máa wá sọ́kùn ẹ̀ fún rẹ̀ láwo pé, ah, arákùnrin tó dẹ̀ ṣerú eléyìí, ah, ẹni tó yẹ kí n fẹ́ ni. Because ìwọ mọ̀ pé ẹni tó ń ti ṣí ẹ̀ kò ń ṣàpà. Ẹni tó ń ti èèyàn tó wà lórí iṣẹ́ tó tún wà wò pé at the end of the orí wheelchair, at the end of the day, ìwọ náà ló wá sọ fún pé, ah, mo dẹ̀ fẹ́ fẹ́ yín o, mo lè fẹ́ yín o. Nígbà tẹ́ni ẹ wá ní rárá, ah, rárá, torí ẹni yẹn náà kò stupid. Òun náà wò pé ẹni tó ń ṣerú eléyìí, ó ní nǹkan tó ń wá. Tó wá ní rárá, kó wá wo ibi tí desperation Ṣakiru wá dé, ó wá bọ́rẹ̀ ẹ̀ sí òhò, ó bá ẹ̀wù, ó jùnú, ó bọ́ ṣòkòtò, ó wá fi rẹ̀ sí òhò, ó wá gbé Kùránì dání. Ah, mo fẹ́ fẹ́ ni. Ṣùgbọ́n ká ní pé Kúdí ló wò pé, ah, ṣáà lè fẹ́ mi ni. Ọkùnrin mi tó bá yẹ pé ó kàn ń ṣe for fun ni, ẹ fọ nítorí Ọlọ́run ni. Tóbìnrin yẹn bá tẹ̀ tó wá ní, ah, ṣáà lè fẹ́ mi, mo dẹ̀ nífẹ̀ẹ́ yín o. A ní, ah, rárá rárá, mo kàn ń help yín ni. Rárá rárá, mo help yín ni. A ní, ah, ẹ lọ máa rò ó, mo nífẹ̀ẹ́ yín. Obìnrin yẹn látúbà ní, ẹ lọ máa rò ó, mo nífẹ̀ẹ́ yín. Pé mo nífẹ̀ẹ́ yín gan. Tó bá tún wá ń jọ mí, obìnrin yẹn á tún máa wò ó pé, ah ah, Mr. Shakiru, báwo ni ọ̀rọ̀ tí mo bá yín sọ? A ní, ah, Ajá Kudi, ah, ẹ má ẹ, ah, bí àǹtí Kudi, nítorí àǹtí ló ń pè ńgbà yẹn. A ní, àǹtí Kudi, ẹ má jà ló bẹ, ẹ má jọ, èmi kò ràn yín lọ́wọ́ ni, bọ́lá ń ṣe rán mi ni mo ṣe ń ṣe. Kò ń ṣe pé nítorí pé mo ń ṣe nítorí nǹkan kan, bọ́lá ń ṣe rán mi ni mo ṣe ń ṣe. Ìgbà yẹn la máa ní eventually tó bá ní, ah, ìjọ mi tó wá ní, ah, Ajá Kudi, tó bá ní ẹ̀ tájà Kudi bá tún ní, ah, àfà, báwo lọ̀rọ̀ tí mo bá yín sọ, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mí ní kí n má lọ́kọ? Ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mí ní kí n má lọ́kọ? Kò dá báyìí, èmi náà ń deserve láti wà happy. Tó bá wò ó pé, ah, ṣé mọ̀ kó má dàbí ẹni pé mo ń take advantage, ó dá mo ti gbọ́. Á ní ó dá mo ti gbọ́. Ẹ̀hẹ́n, àwọn understand pé ó wà desperate. Ṣùgbọ́n in a situation whereby lẹ́yìn ìgbà tó wọ pé, ah, mo ti ti iṣẹ́ yìí o, ah, ó ti tó jọ́ mẹ́ta tí mo ti ń ti iṣẹ́ yìí o, tí mo ti ń ti wheelchair yìí o, ó tó jọ́ mẹ́ta. Ah, àwọn kan sọmọ pé Ṣakiru wàá tún máa bá àwọn kan sọ̀rọ̀ wá ní, ah, má ti sọ fún pé o fẹ́ fẹ́, má ti sọ fún pé o fẹ́ fẹ́, jẹ́ kó tó bí ọ̀sẹ̀ 2 sí. Wàá tún ní, ah, tí kò bá lọ gbà ńkọ́? Ah, ó máa gbà, ìwọ náà ti domi síwájú, báwo ni kò ṣe ní gbà? Ó ti domi síwájú, ó máa gbà. Nígbà tó wá bá sọ, ó ní, ah, mo ṣe, ó ní, ah, ẹ ṣe kẹ, ah, ó bá ju, ó bá bọ̀rẹ̀ sí o, ó rí pé sign of desperation ni, pé ẹni yìí wà desperate to the core, kó wá bọ̀rẹ̀ sí o, ó ní, ah, ó wá gbé Quran dání. Ó yẹ ká tiẹ̀ ṣe, ẹ̀yin ará Maryland, ó yẹ ká ṣe èrè ẹni tó bọ̀rẹ̀ sí o tó gbé Quran dání sí Maryland. Ó wá gbé Quran dání, mo fẹ́ fẹ́ yín ni, ah, mo tọ́ yín, ah, mo tọ́ yín, mo fẹ́ fẹ́ yín ni. Ẹ̀yin ará Maryland, ṣe support ẹ̀ ká ṣe èrè ẹni tí ó gbé Quran, tó na Quran sókè, tó na Quran sókè, tó wá bọ̀rẹ̀ sí o, ṣáà lè ṣe? Ẹ̀yà àbá ṣó tọ́ súnà ká ṣe kẹ́mẹ́ ni I'm blasphemy ni o, kó má di pé blasphemy ni o. Anyway, ìyẹn ni kó lè mọ̀ pé gbogbo àwọn kinní yẹn, ẹ àwọn iṣẹ́ street ni, àwọn iṣẹ́ 1 plus 1 ṣógẹ́tẹ̀ ń sìn ẹ eléwé ń jẹwé, nǹkan tí wọ́n ń pè ní eléwé ń jẹwé nìyẹn. Táwọn ní eléwé ń jẹwé, nǹkan tó ń pè bẹ́ẹ̀ nìyẹn. Ó wá mú àwa mugun kẹ́, ah, kò sọ̀rọ̀ àwọn ń bẹ́ẹ̀, ah, Ajakudi ẹ̀mú pé ńgbà táwọn máa pàdé kò tí ẹ̀ tí ì sọ̀rọ̀ àwọn ń bẹ́ẹ̀, ṣé Ṣakiru ń ṣe èrè ni? Ẹ́ àwọn wo ló máa ń sọ kò tí ẹ̀ sọ̀rọ̀ àwọn ń bẹ́ẹ̀, eléwé ń jẹwé, ẹ̀hẹ́n, eléwé ń jẹwé, nǹkan tó ń pè bẹ́ẹ̀ nìyẹn. Anyway, so wọ́n wá information yẹn wá tẹ̀ mí lọ́wọ́ pé Alájà Akéwùgbà Gold, ṣe mọ̀ pé Alájà Akéwùgbà Gold kẹ̀dẹ̀rẹ́, Àwọn despite the fact, despite gbogbo ìbàjẹ́ Ṣakiru, àáfàá ni àwọn máa ń pera wọn ní àáfàá. Èmi ò rí wọn àṣẹ àáfàá, nítorí ẹ̀ mo máa ń sọ, mo dá àwọn àáfàá mọ̀ tí n bá rí àáfàá. Despite àwọn nǹkan àwọn aburú tí arákùnrin yìí ń ṣe, àwọn ló yà sí o. Ẹ rí pé ńgbà tí ó sọ ọ̀rọ̀ Aja Kaola, Aja Kaola ń sọ̀rọ̀ nípa experience Aja Kaola lórí àwọn tẹ́ ẹ rò pé wọ́n jẹ́ àáfàá, ṣùgbọ́n wọn kì í ṣe àáfàá. Èyí tó kan òun tó yẹ kó mójútó kò mójútó. Òun wá ní Aja Kaola òun ń bọ̀, òun fẹ́ wá gbèjà Akéwùgbà Gold. Then Akéwùgbà Gold àti Aja Kaola wọ́n súnmọ́ra wọn gan, wọ́n wọnú ra wọn gan. So tí wọ́n bá wá ń fúnra wọn bọ́, Ajá Akéwùgbà Gold nídìí èèyàn tí a máa gbèjà òun, irrespective of àwọn ìbàjẹ́ tí Ṣakiru ò bá ṣe, ó máa wà lẹ́yìn ẹ̀ ni. Òun ni tí a bá ń sọ pé púpọ̀ nínú wọn ò ń tẹ̀lé nǹkan tó ń pè ní Quran. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Wọ́n á ní àwọn àáfàá wọ́n máa ń kọ̀ wà bàjẹ́. Àwọn àáfàá tá a mọ̀, àwọn àáfàá, wọ́n á ní wọ́n á máa kọ ìwà àbàjẹ́, wọ́n á máa kọ́ dé àwọn èèyàn kó má ṣe bàjẹ́, wọ́n á máa pa àwọn èèyàn láṣẹ kí wọ́n ṣe dáadáa. But in a situation tá a bá wá rí pé àwọn àáfàá opposite ẹ̀ ni wọ́n ń ṣe, wọ́n á máa pa àwọn èèyàn láṣẹ kí wọ́n ṣe aburú. Ìwọ tó o bá wá ń ṣe dáadáa, wọ́n á máa kọ́ díẹ̀ kúrò ń bi dáadáa. Àwọn àáfàá tí púpọ̀ nínú àwọn àáfàá tí wọ́n wà nísìnyí nìyẹn. Ẹnu wọn lè dùn, right? Ẹnu wọn lè ṣe kí ni, ó lè dùn. Ṣùgbọ́n òun ní ọ̀rọ̀ Aja Kaola tí mo fẹ́ wò ó pé Akéwùgbà Gold láfi fi ṣe olórí àwọn tí wọ́n ń ṣàṣeyàn, torí òun wà ní olórí àwọn tí wọ́n ń kọ́ àwọn èèyàn jọ pé a gbọ́dọ̀ ṣàṣì ni. Ah, Ṣakiru, má worry, nǹkan tó o bá fẹ́ yẹn ó máa ṣe, kò ní mọ̀gbà tó máa ṣe, kò ní mọ̀gbà tó máa tẹ̀lé ẹ lọ́bẹ̀, ó máa ṣe dandan ni. Aja Kaola wa sọ̀rọ̀ yìí nínú wáàsí Aja Kaola tá a ti mọ orí àgbà.
Dínì olórí ibú, ẹni òfò ni, ẹni àgbákò ni. Obìnrin kan fẹ́, kódà gbogbo àwọn tó fẹ́, gbogbo àwọn ìyàwó tó fẹ́, tóun àtìyàwó ẹ̀ bá ní kòsùnmọ̀ ládùúgbò tí ń gbé, yóò máa lé obìnrin kiri ní àfa oníwàásí, oníwàásí nífa, yóò máa fi líkà, yóò dẹ̀ máa lé obìnrin káàkiri gbogbo àdúgbò tí ń gbé. Ọjọ́ ní gbé.
Ẹlòmíì ò ní mọ ẹni tí Aja Kaola ń bá wí ń bì. Ẹni tí Aja Kaola ń bá wí ń bì, Akéwùgbà Gold ni. Nítorí pé Ọ̀kọ́lọ́mọ náà mọ̀ pé Akéwùgbà Gold ló ń bá wí. Ó dẹ̀ mọ̀ pé àwọn tí wọ́n ń bóun sàṣìkúdí rèé. Ìdí tóun fi ní òun bọ̀ láago 4 ọ̀la, à ń dúró de o, èmi tún dúró de. Òun ń bọ̀ láago 4 ọ̀la láti wá kobo Alájà Kaola. Má gbọ́ lọ.
Yóò máa lé obìnrin káàkiri gbogbo àdúgbò, bẹ́ẹ̀ ni wọ́n máa ṣẹ́ ìpè. Tó bá ti kó láwùjọ àwọn ẹni rere tán, wàláhì, ó ti dolórí ibú, ó ti kó náà àwọn olórí ire. Ẹ má jẹ́ ntàn yín. Ìgbà tí ò tí ì jẹ́ nǹkan kan yín lọ́ra etí ọ̀ndà lọ́dún yẹn, tó bá wá kí mi níbẹ̀rẹ̀, yóò bá bóbó. Ọjọ́ kan wá dé pẹ̀lú jàlábíà tó pa àwọn ọmọ akéwù bíi mẹ́ta tẹ̀lé. Ah, mo láṣọ tẹ́ wọ̀ yóò dáa. Mo bá pe ìkan náà àwọn ọmọ mi, mo ní ẹ bá mi rí jàlábíà fún, mo bá fún.
Má ṣe ọ̀rọ̀ yẹn mọ́. Akéwùgbà Gold ni Alájà Kaola ń bá wí ń bì. And nínú apart from this description, Alájà Kaola sọ̀rọ̀ kan. Alájà Kaola ní Akéwùgbà Gold fi àáké sín gbẹ́rẹ́ sórí. Mo fi Ọlọ́run búra, ẹnu Alájà Kaola kọ́ ni mo kọ́ ti gbọ́. Mo ti gbọ́ about 2 years ago, ó ṣẹ́nu Alájà Kaola o. Ṣárí tọ́lọ́jọ́ ẹnu Alájà Kaola mo ti gbọ́ rí. Á dàbí ẹni pé Alájà ló ṣẹ̀ sọ. Èmi náà ti gbọ́ about 2 years or 3 years ago. Mo fẹ́ kó o tẹ́tí sílẹ̀ kó o wo nǹkan tí Aja Kaola ń sọ, tó wọ́n mọ́ra wọn gan. Ẹni tó lè sọ̀rọ̀ Akéwùgbà Gold náà ló ń sọ yìí. Ṣárí nígbà míì wà tẹ́mi bá sọ̀rọ̀ Akéwùgbà Gold, ó lè má yé yín tó ọ̀rọ̀ tí Alájà Kaola ń sọ. Ìdí tẹ́mi fi gbé wá ní pé nígbà tí mo rí pé Akéwùgbà Gold lọ lórí àwọn tó fẹ́ sà sí Ajakudi, máa wò pé ọ̀rọ̀ yìí ó ṣe pàtàkì. Ẹ máa gbọ́ lọ.
Ṣé rí bí mo ṣe fún jàlábíà yẹn, bó ṣe di the following day, bó ṣe wá jí bá mi lé mi nìyẹn, nílé tí à ń lò fún school ń sìn.
Bó ṣe wá jí bá mi nìyẹn. Ó wà ní ilé, mò ń fi ẹ̀yìn ṣe ilé, mò ń gbénú ẹ̀, mò ń lo ìta fún school torí compound yẹn tóbi gan. Ibẹ̀ náà mò ń lò fún school, ibẹ̀ náà ni mò ń gbé. Ọba bá mi lọ́ba ní kí n jọ òun ṣe istikhara ni, òun fọlọ́run ọba bẹ̀ mí kí n dákun kí n fẹ́ òun.
Wọ́n á rí pé ọ̀rọ̀ yẹn, according to Alájà Kaola, ó ṣeé ṣe kí Akéwùgbà Gold náà ní target lọ́dọ̀ Alájà Kaola gẹ́gẹ́ bí Ọ̀kanlọ́mọ ṣe ní target lọ́dọ̀ Alájà Kudi. Ọ̀kanlọ́mọ ń wá 10 years green card. Akéwùgbà Gold dẹ̀ rí pé, ah, Alájà Kaola, gbogbo èèyàn ló mọ̀. Ok, jẹ́ kí èmi náà tàtà rẹ̀ gùnkè bóyá tí n bá fẹ́. Ó approach Ajà Kaola. According to Ajà Kaola o, ọ̀rọ̀ Alájà Kaola mò ń quote o. Akéwùgbà Gold wá ní àwọn ṣe istikara. Nǹkan tí wọ́n ń pè ní istikara ní pé àdúrà kan wá ní tí wọ́n bá fẹ́ ṣe, tí wọ́n bá ń wáyàwó, á ṣàdúrà yẹn bóyá tó wọ́ sí pé, à, ẹni tí ṣé mo lè fẹ́ ni. Akéwùgbà Gold wá gbé lámbà, lámbà ni máa pè é, ó bá gbé lọ fún Alájà Kaola pé, à, mo ṣe istikhara, istikhara ẹ̀hẹ́n, pé òun náà rí pé Ajà Kaola níyàwó òun gẹ́gẹ́ bí kí ló ń pè é, Ọ̀kanlọ́mọ náà ṣe tó lọ bá Ajà Kudi, ẹni tó jù lọ by almost 10 years. A ní, à, mo dẹ̀ lè fẹ́ yín o. Òun rí i pé òun lè fẹ́ yín. Ọlọ́run fi ran Ọ̀kanlọ́mọ. À, mo ṣe ó bá bọ̀rẹ̀ sí o ìyẹn kíní ló bọ̀rẹ̀ sí o Ṣakiru kò ń ṣe Ajà, kò ń ṣe Ajà Akéwùgbà Gold. Ọ̀rọ̀ wọn kò jọra ni, ọ̀rọ̀ yẹn wọnú ra wọn, ó interwoven, ó interlocking, má gbọ́dọ̀.
Mo ní fẹ́ yín kẹ̀, kí lẹ rí kí n fẹ́ yín báwo? Ó sá bẹ́bẹ̀. Mo bá ní òkè ẹjẹ́ máa fi bẹ́ẹ̀ lọ́hùn tọ́. Ọba lọ níjọ́ náà, Ọlọ́run sì kẹ́mi mi kì í dá jókòó. Àwọn ọmọ akéwú ìyá Sẹ̀límù, Ọlọ́run kójú ọkọ bá mi gbà lẹ́rú, yóò máa bẹ pẹ̀lú mi. Bó ṣe di the following day, bó ṣe dé pẹ̀lú ẹnìkan nìyẹn. Ọlẹ́gbọ́n òun ni ọlọ́kùnrin náà gbé Àbújá. Ọlọ́kùnrin.
Gbàgbé pé Alájà Kaola náà, Alájà Kaola òun ọmọ nígbà yẹn gan, Ajà Kaola ní mo tiẹ̀ ti bímọ. Ajà Kaola sọ ń bẹ̀. Má gbàgbé nígbà tí Ọ̀kanlọ́mọ lọ bá Ajà Kudi, ó mọ̀ pé Ajà Kudi ń wọ́ ọmọ torí ó ti mọ download yẹn kó tó di pé ń kọ́ ọmọ lọ́bẹ̀ gan. Má gbọ́ lọ.
Kẹ́ ń gbàbújá. Ó ní ó wá ipò wa kí ni òun sọ̀rọ̀ rẹ̀ wá ní à òun láìka Alájà Kaola à álímọ̀ ni ẹ kìíní kan ni aláàmọ̀ ni ẹni rẹ ni kìíní kan náà. Méjèèjì bá dé, inú tiẹ̀ kọ́kọ́ ń bí mi, mo fẹ́ máa bá security àti driver mi jà ipe ṣe ìgbádùn ní kí ló mú yín sílẹ̀kùn fáwọn èèyàn yìí? Wáyé tẹ̀ wá sọ fún mi kó tó di pé sílẹ̀kùn fáwọn èèyàn. Ní tí mò ń sọ yìí ti pẹ́ gan o. Ní tí mò ń sọ yìí láti year 2009, 2010, ó ń lọ̀rọ̀ tí mò ń sọ fún yín. Ẹ má jẹ́ kí n tàn yín. Lọ́ba mú bọ̀dà rẹ̀ yẹn dé. Nígbà bí wọ́n ṣe wọnú sitting room mi tí wọ́n jókòó ní wọ́n bá tú gbogbo kínní ilé ẹ̀kọ́ yìí kọ́ yàtọ̀ sẹ́gbẹ̀jì. Mo bá sọ fún wọn, àwọn méjèèjì náà yìí pé sí kọ̀rọ̀. Mo ní ẹjọ́, torí Ọlọ́run, kí lẹ fẹ́ fi ń tẹ́ kó kalẹ̀ yìí ṣe? Wọ́n ní torí rẹ̀ làwọn ṣe kó wa. Mo ní kí ló fà á? Ṣé mo invite yín ni? Wọ́n ní no, wípé ó nídìí nítorí condition ọ̀rọ̀ ọmọ bíbí gbà táwọn sì mọ̀ wípé torí ọmọ náà òun lẹ́yìn àti ọkọ yín lè ṣe divorce ara yín.
Wọ́n nígbà tí Ájà Akéwùgbà Alájà Kaola ò dárúkọ o, ṣùgbọ́n èmi mọ̀ pé Ájì Akéwùgbà Gold ni Ájà Kaola ń bá wí. Nígbà tí Alájà Akéwùgbà Gold bá wà, ah, ṣé mọ̀ pé obìnrin tó bá ń wọ́n ọmọ ẹ, ojú wọn á máa rí. Kódà wèrè á wá bá wọn pé, ah, ara mi dẹ̀ lọ́mọ tó ń wá wà o. Arọ á wá bá wọn pé ara mi ló wà o. Rárá, á wá bá wọn, ẹni tó ga á wá bá wọn, gbogbo àṣà máa ṣọmọ oníkálukú á lọ máa polówó fúnrú ẹni bẹ́ẹ̀, especially tóbìnrin yẹn bá níláárí. Ájà Kaola bá ní Ájà Akéwùgbà Gold náà bá gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ kẹ́, ah, ọba da ògùn lẹ̀. Ògùn ni wọ́n ń pè ògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Kò ń ṣe kùránì ni wọ́n gbé wá o, gbọ́mi yé o. Kùránì ni wọ́n máa ń bá lọ́wọ́ àwọn àáfàá. Tí wọ́n bá ní àwọn àáfàá, tí wọ́n bá ní àwọn àáfàá, wọ́n ní, ah, Ájà Kaola ká ní àwọn àáfàá, wọ́n ní ok, ẹja mo wá láti wá ṣe kùránì yìí fún yín ni. A ní, ah, ok, Ájà Kaola, ó yẹ ṣí kùránì, ẹja ká yasin.
Ẹ ṣe Kùránì, ẹ jẹ́ ká ṣàmọ̀ pé àmọ̀ pé àáfàá lọ́wọ́ yẹn, àáfàá nǹkan tó ń pè ní àáfàá nìyẹn. Wọ́n á gbójúlé pé Ọlọ́run ni o, lẹ́yìn Kùránì, Kùránì tún ni. Ṣùgbọ́n kàkà kí Ájì Akéwùgbà Gold kó Kùránì sílẹ̀, kí ni Ájì Akéwùgbà Gold, wọ́n ní wọ́n gbé oògùn abẹnú gọ̀ǹgọ̀ sílẹ̀. Kí ló dé? A ní nítorí ọmọ yìí ni, ọmọ tẹ̀ ń wọ́ yìí ni. Mo mọ̀ pé ń wọ́ ọmọ ni. Lẹ́wọ́n gbé oògùn abẹnú gọ̀ǹgọ̀ wá. Wọ́n ní torí ọmọ yìí ni, àmọ́ bí tó yí Ọlọ́run ti lè gbàdúrà. A lè rò pé nu Kùránì ni kó jẹ́ nu Ṣàngó, lọ́dọ̀ oníṣàngó ni. Ájì Akéwùgbà Gold ṣáà kó oògùn lẹ̀ according to Alájà Kaola.
Mo ní téèyàn bá bẹ́ẹ̀yàn lèèyàn ṣe. Mi ì ṣe kínní yìí látàárọ̀ ọjọ́ mi, mi ì dẹ̀ wá interested lórí kí n tó ní ń ṣe pẹ̀lú àbámọ́dá. Ọlọ́run má jẹ́ ń ṣe, ṣàánú mi, má jẹ́ ń rí. Ló bá
Tẹ́ ẹ bá tún gbọ́ bẹ̀ yẹn, Ájà Kúdí ní Ṣakiru ń lo àbámọ́dá. Ṣakiru àti Akéwùgbà Gold èèyàn kan náà ni wọ́n. Pé alábàámọ́dá ni. Oògùn ni wọ́n ń pè abẹ́nú gọ̀ǹgọ̀ ló ń jẹ́ àbámọ́dá. Ájà Kaola náà sọ nínú ọ̀rọ̀ yìí pé àbámọ́dá leléyìí, nǹkan tó yẹ ká rí lọ́wọ́ àáfàá, tá a bá rí tẹ̀síbíù tá a máa fi porúkọ Ọlọ́run, á rí Kùránì lọ́wọ́ ẹ̀ pé ṣùgbọ́n wọ́n ní abẹ́nú gọ̀ǹgọ̀ ní Ájì Akéwùgbà Gold kólẹ̀, ogun abẹ́nú gọ̀ǹgọ̀ máa gbọ́ lọ.
Kì í sábàámọ́dá, ọ̀rọ̀ ọmọ ni. Mo lóun sọ pọ̀rọ̀ ọmọ ni, ṣé mo ti gbà fún ẹ láti fẹ́ ẹ ni? Obìnrin tó bá gbà fún mi láti fẹ́ ni, òun là á sọ pàǹdígbà dàgbọ̀n fún mi. Ì tí ì gbà.
Kárí gbogbo ọgbà yẹn, ṣé mọ̀ pé gbogbo abẹnú gọ̀ǹgọ̀ tí Ájì Akéwùgbà Gold náà kó wa lámbà ni, ó kò yàtọ̀ sí ti Ṣakiru ni. Ṣakiru òun ṣe kí ni, kò sábà mọ́ dá gbogbo àwọn wèrè yẹn ní àrán, òun bọ́rẹ̀ ẹ̀ sí òò. Ájì Akéwùgbà Gold kó oògùn wá lórí ọmọ ni. Ájà Kaola, ẹni tí wọn bá máa ṣerú eléyìí fún, ẹni tí wọn bá máa ṣerú eléyìí fún, á jẹ́ ẹni tó gbà pé mo ok, a ti fẹ́ fẹ́ ra o, ok, ó wá ń sá síbi sásọ̀hún pé kó lè bímọ. Ájà Kaola wá ní a sọ pé mo sọ pé máa fẹ́ ẹ, ṣé mọ̀ pé ńgbà míì wà tí wàhálà ọkùnrin bá pọ̀, obìnrin mi à ní já máa wò ó, já máa wò yẹn ò mí pé ó ti gbà pé já máa fẹ́ o. Akọni já máa wò ó, já máa wò yẹn ò mí kó máa fẹ́ o. Máa gbọ́ lọ.
Mo ní ojá lọ máa bẹ́ náà ni mo wí, àdúrà ni mo ní ojá lọ máa ṣe. Ló bá lóun ti fẹ̀mí sí, òun ti sọ fáwọn ẹ̀yà òun, òun ti sọ fáwọn ẹgbá, òun ti sọ fáwọn àwo.
Ṣẹ́rí àárín yẹn, nígbà téèyàn bá ní mo ò fẹ́, pé mo kò sọ yes, kò sọ no, ó lè ká máa ṣàdúrà according to Alájà Kaola. Tẹ́ni ẹ máa mú lámbà wá, lámbà la máa ń pè é. Gbogbo ayé ti mọ̀, àwọn tó ti mọ̀, ojú wo ló fẹ́ kọ́ máa wò pé àṣebó ní òun fẹ́ lágbájá yìí? According to Alájà Kaola, pé ṣebó ní òun fẹ́ lágbájá yìí. Máa gbọ́ lọ.
Fa ọ̀rọ̀ gùn ni wọ́n bá gbé kinní yẹn sílẹ̀, ni wọ́n bá mú kinní ẹyin kan, wọ́n ní ẹyin yìí, wọ́n ní yóò jiná nísìn. Mo ní láì bọ́ sórí iná, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, omi tútù, omi tó tútù, wọ́n gbé omi yẹn dání tí omi yẹn ń hó, ó dẹ̀ tútù, tẹ́ ẹ bá fọwọ́ kan omi tútù ni bò tó ń hó gidi. Mo bá ní mò ń bọ̀, mo bá wọnú yàrá kan.
Kùránì kọ́ nìyẹn o, oògùn ni o, abẹnú gọ̀ǹgọ̀. Nǹkan tí wọ́n ń pè ní idán, idán nìyẹn. Táwa ní idán, táwa ń pè Àhájì Akéwùgbà Gold nísìn, idán bàbá idán. Nǹkan tó ń pè lára nǹkan tó ń pè ń bẹ̀ nìyẹn. Kéèyàn gbé omi tó ń hó, wọ́n ní omi yẹn tó bá ń wò báyìí ó ń hó, ṣùgbọ́n tó o bá fọwọ́ sínú ẹ̀, wọ́n ní ó tutù. Idán ni, àbámọ́dá ni, kò yẹ ká bá lọ́wọ́ ìyẹn àfáà. Tí Tani Olohun bá ní òun pàdé Akéwùgbà Gold ń bi lẹ́kúlẹ́jà, you know, àá wò pé kí làáfàá lọ wá ń bi lẹ́kúlẹ́jà. Tá a bá ń pèèyàn ní àáfàá, àwọn nǹkan jákujàku yìí kò yẹ ká bá lọ́wọ́ yín. Ó níbi tá a ti máa ń rí láì ṣajá ńlẹ̀ koko. Ọ̀dọ̀ ajá ńlẹ̀ koko mo ti ríru kíní ẹgbẹ̀yìn ajá ńlẹ̀ koko, ìwọ tó bá máa ajá ńlẹ̀ koko. Ṣùgbọ́n àwọn nǹkan jákujàku yìí ọwọ́ àwọn àáfàá láti máa ń rí ń sìn. Má gbọ́ lọ.
Mo bá lọ tilẹ̀kùn mọ́rí, mo bá sáré ṣàlùwàlá, mo bá ṣe náà fèlè lórí ìforíkalẹ̀. Mo ní wọ Ọlọ́run, ọmọ intention ọkùnrin burúkú yìí.
Ọkùnrin burúkú yìí, ọkùnrin rándanrandan yìí, ìgbà náà kò tiẹ̀ bá nǹkan kan mu. Ọpọ́n ni àwọn jàlábíà tí mo kó fún torí àwọn jàlábíà yẹn dáa débi pé nínú àwọn jàlábíà tí mo fún bàbá wa àrẹ Àríṣekọ́lá ni Ọlọ́run kójọ kó bá a sàlékún ìkẹ́ fún wọn. Nínú jálàbù yẹn, ó ní jàlábíà tí mo gbé fẹ́ràn kù yìí kì í ṣe ẹyọ kan, yóò tó mẹ́fà tó jẹ́ pé kò lè wọ láyé, kò sí.
Pé ẹranko ni Alájà Kaola ń pe Akéwùgbà Gold ń bẹ̀. Ẹran lọmọ ni à ń pe èyí tó ń lo lámbà fún Ajakudi tí wọ́n wá gbogbo ọ̀nà pé má wọrí, ó máa tẹ̀lé ẹ̀. Wọn ò bí dá kíní kan wà tí bàbá kan fún mi níbì kan, tá a bá sa báyìí, ọjọ́ 7 la fi sá, 21 days la fi sá, kò ní mọ̀gbà tó máa tẹ̀lé ẹ débi tó ń lọ. Ẹ rí i pé ẹranko ni Alájà Kaola àdírẹ́sì Akéwùgbà Gold. Ẹran lọmọ náà dẹ̀ wà l'Amẹ́ríkà, wọ́n wá wà lóyà síra wọn. À ń gbọ́.
Kò ẹnì kankan ò lè wọrú ẹ̀, kò sí bí ó lè wọdé tí wọ́n ti ní mara bẹ́ẹ̀. Bọ́lá ń fẹ́ ní ọba mo bá bọ́ ta lẹ́yìn náà fìlì ní ọba ní ẹ̀yìn ẹ̀rí, wọ́n ti ṣe kalẹ̀, wọ́n ti bó, wọ́n bá ní gbà. Ah, mo bá sọ fún wọn ní ọkùnrin yìí, mo dárúkọ ẹ̀ nígbà náà, mo fọkùn ìṣe sàrà, mo lọkùnrin yìí nítorí Ọlọ́run nínú ilé mi láì tí gbà pé mo fẹ́ fẹ́ ẹ, ó sì wá kó mi papá mọ́ra pẹ̀lú ẹni tó ń mú wáyìí nítorí Ọlọ́run ọba àlékè ọlá. Ha, ó bá ní rárá, kìíní kan, mo bá gbẹ̀yìn ẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n bá ní òun láti jẹ́ níbí ni ojú àwọn náà ló ti gbọ́dọ̀ jẹ́ kí ẹni mọ̀ pé wọ́n ń sáfà o, ẹranko ni wọ́n o, ẹni tí gbogbo
Kaola àná ti ń pariwo tipẹ́, wọn kì í ṣàfà. Wọ́n lè jáde kẹ́nu wọn dùn, wọ́n á sọ yìí tẹ́ ẹ fẹ́ gbọ́ ní ọkùnrin tó bá ṣe kíní kan. Meanwhile, wàá wá béèrè pé àwọn wáàsí tí wọ́n ń ṣe, iṣẹ́ wọn máa ń tẹ̀lé. Àwọn àfáà kan wà tí wọ́n á sọ fún ẹ pé ọ̀rọ̀ ẹnu mi ni kò wò, má wò ṣẹ́ mi. Àwọn náà tún ń ṣàfà, wọn ò tẹ̀lé nǹkan tí wọ́n gbé dání. Ẹ gbọ́, wọn ò tẹ̀lé Ànábì Muhammad gan, wọn ò tẹ̀lé. Òun ló fi jẹ́ pé púpọ̀ náà àwọn èèyàn ní àwọn àfáà ẹni ibi ni wọ́n, nítorí pé ẹni tó mẹ́sìn wá gan, wọn ò tẹ̀lé. Àwọn ń tẹ̀lé ìfẹ́nu tiwọn ni. Ẹlòmíì máa wà confused, á wò pé wọ́n pera wọn láàfáà bọ́n, nítorí pé wọ́n pera wọn láàfáà yẹn, ṣé mọ̀ pé ó níwà tá a gbọ́dọ̀ expect lọ́wọ́ àfáà? Àwọn ọ̀wà kan wà a gbọ́dọ̀ rí lára àfáà. Wọ́n á wò ó pé ó fi jànábì ní, ṣùgbọ́n àwọn ọ̀wà burúkú tá à ń rí lára wọn, ẹlòmíì á tún wò ó pé ó tún fi jànábì ní, torí wọn ò tẹ̀lé nǹkan tí Kùránì sọ. Ṣé bóun ló ń gbọ́ ń sìn? Wọ́n mọ ẹ̀yin wá fún àlàjà torí ń wọ́ mọ̀ à ń gbọ́.
Kò pé èèyàn ni o tí wọ́n máa ń respect ni o, tí gbogbo ayé máa ń sọ pé àfáà ni o, tí wọ́n máa ń pẹ́ ẹ ó wà neutral, ẹ kì í discriminate, ẹ kìíní kan, ìfẹ́ ló ń preach. Kò preach ìfẹ́, ọ̀tá Ọlọ́run tó fojú hàn ní. Wàláhì tàláhì summa billahi lazim, fúnra mi ni mo decide láti ìgbà mo ti wà léwe pé wọ́n Ọlọ́run má jẹ́ kí n lè sọ pé mo fẹ́ fẹ́ àfáà. Àwọn tó bẹ̀rù Ọlọ́run lódodo ni wọ́n bí mi, àmọ́ sàn àwọn tí ẹ ń bẹ́ ń ta òun sí wọ́n lè ju ẹni ó bí mi. Ẹ má jẹ́ ń tàn yín, gbogbo ẹ̀yin olóríire, ẹ má jẹ́ ń tàn yín.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o, according to the time tí mo bá dé bá yín.
Mo bá gbẹ̀yìn yẹn, wàláhì mo jẹ́. Kí ni mo jẹ yín sọ́sí? Èmi bá jókòó, mo sì ń wo Al-Qur'an, mo sì gbé Quran, mo bá sí sọ́ọ̀tù ká, mo ń yẹ̀ wò lọ́wọ́, mo wọ méjèèjì jẹ́ ọ̀sẹ̀ jókòó, mo sábò kẹ́jú wọn báyìí.
Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation, bó ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin màmá, bàbá káàkiri gbogbo ibi tẹ́ bá ti lóore ọ̀fẹ́ àti àǹfààní láti máa wò mí.
Ló bá ní alájà alájà Kaola, mo ní nà ṣé nǹkan kò sí ẹni mo ní kí ló ń retí kó ṣe mí?
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí orí ètò wa lágboolé bó ṣe ń lọ.
Mo ní kí ló ń retí kó ṣe mí? Ìwọ sọ nǹkan kan tó fẹ́ kó ṣe mí. Mo ní ìwọ ọmọkùnrin ọ̀rọ̀ rí ò ní jọ, ìmọ̀ràn rí ò ní ṣẹ, ntọ́ ń dá lábàlábù yẹn yóò padà sọ́dọ̀ rẹ̀.
Ẹ má jẹ́ àgbàgbé pé Yorùbá nation no going back.
Ọlọ́run Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo bó ṣe ń rò yẹn yóò padà ọ̀dọ̀ ẹ̀.
Tí a bá ṣe ń jẹ oúnjẹ báyìí, ká máa rántí pé Yorùbá nation.
Mo ní jẹ́ wá jẹ́ kí wọ́n á já ẹ̀ tán. Mo ní mo fi ọba tó ní ẹ̀mí mi búra, tí mo bá fẹ́ ó ní ọmọ àlè kan sí àfihàn.
Tí a bá ṣe bomi, ká máa rántí pé Yorùbá nation. Tá a bá ṣe ń fọṣọ, ká máa rántí pé Yorùbá nation.
Tó o bá ní opportunity láti gùn mí, sọ pé ọmọ àlè kan sí àfihàn.
Tá a bá ṣe wẹ̀, ká máa rántí pé Yorùbá nation.
O ò ní ṣe oríire.
Because nǹkan tó lè tọ́ gbogbo nǹkan tá à ń fèsì Nàìjíríà nìyẹn.
Èyí tó ṣe yìí, ó ti ṣàgbákò, ó ti ṣàbámọ̀ lọ́ba wà lórí ìdọ̀bálẹ̀.
Ká dá dúró.
Ibi tá a ti ń fa ọ̀rọ̀ yẹn lọ́wọ́, ibi ìyá Sẹ̀límù ti wọlé àtàwọn ọmọ ẹ̀kẹ́ òbí méjì ló bá ń pẹ́ máa bọ̀ ń gbàdúfẹ́.
Òun la lè fi ṣe kíni? Òun la lè fi bọ́ lóko ẹrú. Kí ìran wa dá dúró, òun la lè fi rí ìdùnnú àti kíni àti ayọ̀.
Ẹ dákun kó jọ.
Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin màmá, bàbá káàkiri gbogbo ibi tẹ́ bá ti láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa wò mí, Yorùbá nation ni o is the only solution o.
Gbọ́dọ̀ má fẹ́ mo lé mi kàfílà ọ̀fẹ́.
Ṣẹ́rí?
Ah, ó ṣe mistake.
Gbogbo nǹkan tí màá ń kó máa lọ lórí social media, ẹ má jẹ́ kó distract wa.
Mo ní wàláhì, wọ́n lọ béèrè pé èèyàn wo ni Lọ béèrè pé bóòlù mi sì jẹ́. Èmi ò ní fẹ́ ọ, kò sí tó lè dà láyé, kò sí tó lè jẹ́, kò sí irú àrà tó lè máa dá kó máa fò láti sánmà bọ́ọ̀lẹ̀.
Gbogbo news tí màá wù kó máa jáde, gbogbo gbàásìgbòsí láti lọ́sí tí màá wù kó jáde.
Wàláhì tàláhì tí tèmi.
Ẹ̀yin ìyá yìí, bàbá, mo fi títóbi ọ̀dọ̀ Ọlọ́run bá bẹ̀ yín.
Èmi ò ní fẹ́ ọ. Ìwọ ò ní jẹ́ ọkọ mi, èmi ò ní bọ́
Ẹ má jẹ́ kó distract wa o kúrò lójú ọ̀nà Yorùbá nation.
Ǹjẹ́ rí experience yẹn tó bá jẹ́ ṣùgbọ́n pẹ̀lú ògùn Ọlọ́run nǹkan kan ò ṣe.
Ìyẹn ló ṣe pàtàkì, ló ṣe kókó. Ojú òní tì wá o.
Torí mo mọ intention rẹ̀.
Àwọn onílẹ̀ wọ́n á gba ìran Yorùbá lóko ẹrú o.
Mo ní ẹ̀yin ti gbàgbé, mo sọ fún òun àtẹ̀gbọ́n rẹ̀ yẹn.
Tí ilẹ̀ Yorùbá bá dá dúró, gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ lọ́tùn lósì tó jẹ́ wípé ojúmọ́ kan ìròyìn aburú ni lórí social media, gbogbo ẹ̀ ò ní síbẹ̀ o.
Nígbà ọ̀yá ló sọ fún mi pé ẹ̀gbọ́n òun yẹn ti kú. Mo sọ fún òun àtẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n jọ yẹn wá yẹn. Mo ní ẹ̀gbọ́n rẹ̀ tí òun sọ pé ẹ̀yìn kìíní kan ní gbogbo nǹkan ní bẹ lọ́dọ̀ rẹ̀ yìí. Mo ní mo mọ̀ pé ẹjọ́ ń pín aburú ṣe ni.
Ṣàmọ̀ bẹ́ẹ̀? Tí ilẹ̀ Yorùbá bá dá dúró, èyí tó jẹ́ pé èdè ẹjọ́ lásán, àwọn ọ̀rọ̀ tí ò lórí tí ò ní rù, À ń bẹ̀rẹ̀ níjà, kò ní sí yẹn bẹ́ẹ̀ o.
Aláburú ni gbogbo obìnrin ayé òun lẹ fi máa ṣètò ìsẹ̀mí ara yín. Títẹ̀mí mistake wá ní o, kò ní ṣe o.
Orí social media lẹ ti máa rí jà ẹ̀sìn, orí social media lẹ ti máa rí jà ọ̀rẹ́ àtọ̀rẹ́, orí social media lẹ ti máa rí jà àwọn olóṣèlú, orí social media lẹ ti máa rí ọ̀rọ̀ ọba tí ò tẹ̀ dùn mọ́yọ̀ nínú àwọn nǹkan burúkú burúkú burúkú. Ẹ mọ̀ rí gbogbo ẹ̀ lórí social media. Ara wípé ìlú wa ṣe kí ni, ìlú wa lack of so many things. Tí iṣẹ́ bá wà, tí so many things wà ní, tí fọkànbalẹ̀ wà, tí security wà, kò ní sí wípé a máa rí lórí social media pé wọ́n kidnap, wọ́n pa àwọn èèyàn. Tí iṣẹ́ bá wà ní, everything lọ ní ìrọwọ́rọsẹ̀, kò ní sí pé àwọn èèyàn jókòó sórí social media, wọ́n jẹ̀jà kó akátá tó owó monetization. Èló lówó monetization fẹ́ provide? Tó bá yẹ pé ìlú wa dání, àwọn olóṣèlú tí wọ́n tà wá sóko ẹrú, wọn ò ní tà wá sóko ẹrú o. Tó bá yẹ pé ìlú wa dání, àwọn ọba wa tí wọ́n kàn lábùkù lọ́tùn lọ́sì, wọn ò ní kàn wọ́n lábùkù.
Látọdún náà òun ni mo ti lé títí dọ̀la. Nígbà tó yá ẹ àwa wá sí hajj. Òun ló wá sọ fún mi pé òun ní problem.
Àwọn ọmọ Yorùbá tàtà, nítorí ìdí èyí, ẹ má jẹ́ ká sùn o, ẹ má jẹ́ agọ́ra wa o, ẹ má jẹ́ ká wà distract o, ẹ jẹ́ ká remain focus.
Wípé chairman alálàájì ìgbà náà ó bú òun inú mọ́tò mi ó má bọ̀ ó má bọ̀ mẹ́ta ni mo ní ìlú Mákà tí mo wà yìí. Ó má bọ̀ tó tán.
Ẹ jẹ́ ká remain focus.
Ibẹ̀ ni mo ti wá sọ fún pé kó má worry. Nígbà tó wá dé alága yẹn tán, ó tún wá sọ pé alájà ní kò sí tó lè dà tó lè mú mi fẹ́.
Ẹ jẹ́ ká remain focus, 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 focus.
Kò sí irú bó ṣe lè tóbi tó tó lè fi
So Yorùbá nation no going back. Fún àǹfààní àti oore ọ̀fẹ́ yìí, tí ẹ bá fẹ́ polówó ọjà, ẹ kàn sí Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation.
Ní ọdún náà lọ́hùn.
Fún gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy tí ẹ bá fẹ́ polówó ọjà yìí, ẹ pè mí.
Àwọn tí wọn bá mọ̀ wọn ni wọ́n lè pè yàn yẹn.
Ẹ̀yin tí ẹ bá fẹ́ raṣọ ìgbàlódé, ẹ wo brocade.
Ìkànnì Ìgbà tí mi àti bàbá ẹ̀yìn Fàyímà táwa ṣe nìkan.
Ẹ má bínú bí bá ṣe pronounce ẹ̀. Òun nìyí, ṣokòtà tẹ̀wù.
Èrò mi wá pọ̀.
Ẹ jẹ́ sún kámẹ́rà mi wá sálẹ̀.
Mo ti bí Fàyímà nígbà yẹn, èrò mi wá pọ̀ gan.
Òun ní ṣokòtà tẹ̀wù ní bó ṣe wọ òun lélẹ̀.
Mo wá ní mo fẹ́ kó díẹ̀ nínú àwọn èrò mi fún state. Bàbá Fàyímà bá wá bá mi pé mi gbọ́dọ̀ dá lọ bẹ́ẹ̀.
Bó ṣe lórí adé lóríṣiríṣi colour tó fàì dáadáa.
Mo gbọ́dọ̀ jẹ́ kó wọ́n tẹ̀lé mi kájọ lọ síbẹ̀.
Ẹ wo bó ṣe rí. Ẹ̀yin tẹ́ bá sanra, ẹ pè mí.
Abágbéra ilé wọn ò sì jìnnà, àwọn gbé àrọ̀rọ̀ Mákindé, òun gbé ọ̀dọ́ nítòsí bí.
Òun ni ṣẹ́ ti rí.
Labá lọ ilé
Ẹ̀yin tẹ́ sanra náà, mo ní size iṣẹ́ ti rí.
Labá wọlé ní abáyá máa bọ̀ lókè kí la dé òkè sí abá tó ti fún gbẹ́rẹ́ láti wájú orí títí dé ìpàkọ́ lẹ́yìn.
Àwọn latest wears, latest in town. Òun lélẹ̀. Bó ṣe wọ lélẹ̀, mo ní tó ní zip.
Ó dẹ̀ gbé àáké sórí tébù báyìí.
Mo láwọn tó ní zip. Bẹ́ẹ̀ bá ṣe ìtẹ́ bá ti fẹ́ ni ẹlòmíà ní à àwọn òfàṣọ tó máa ṣí iwájú àwọn sílẹ̀. Ẹlòmíì kẹ̀dẹ̀ ni wọn kí ẹ̀ wọ́n bá ti wọ iná sísàlẹ̀, let's go there ni. So bóun ṣe rí lélẹ̀.
Ọlọ́run gbọ́ ẹnu àlájà.
Bó ṣe rí ni, very beautiful. Ẹ jẹ́ sún kámẹ́rà mi sàn, ẹ lè rí dáadáa.
Ó dàbí àwọn years kan tá à ń sọ̀rọ̀ Ájà Kaula, òṣè Ájà Kaula.
Òun ní báyìí, ṣẹ́ ti rí?
Ìgbà yẹn ni mo ti kọ́ gbọ́.
Ó dẹ̀ ní ṣòkòtò. Kámẹ́rà mi ò lè dé lẹ́tọ̀.
Àníṣe Ájà Kaula tún wá sọ the same thing.
Ẹ screenshot ẹ̀ tẹ́ bá ti like ẹ̀. Òun nìyí, eléyìí sì ó ní ṣòkòtò, ó dẹ̀ ní zip.
Mo wá mú láàárín ìdíṣe, mo wá gbàgbọ́.
Kò sí pé ṣẹ̀ṣẹ̀ ń ṣe wàhálà láti wọ̀ nǹkan sísàlẹ̀. Even tẹ́ bá fẹ́ wo òun nìkan láì lo ṣòkòtò ẹ̀ pẹ̀lú ẹ̀, ẹ lè lò ó. Tẹ́ bá dẹ̀ fẹ́ lò pẹ̀lú ṣòkòtò ẹ̀, gọ́ọ̀sán ni another colour wà o. Mo dẹ̀ ní tí ò ní ṣòkòtò náà tó jẹ́ something like this. Mo dẹ̀ tún wá ní tó jẹ́ pé kò tóbi tó tó yìí.
Ìyẹn ò sí nínú iṣẹ́ àfáà.
Èyí tí ò tóbi tó tó yìí wà. Òun mo fi máa ń sọ wípé èyí tẹ́ bá sanra, tẹ́ bá fẹ́ raṣọ big size, aṣọ tèèyàn tó sanra, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show.
Tí wọ́n bá ní nǹkan, wọ́n ní àwọn babaláwo àbí oníṣẹ̀ṣe, àwọn ni wọ́n máa ń sín gbẹ́rẹ́.
Yàtọ̀ sí brocade, mo láǹkárá náà.
Ṣùgbọ́n àfáà ò gbọ́dọ̀ a gbọ́dọ̀ bá pálapàla lọ́wọ́ àfáà.
Àǹkárá wà, damask wà, aṣọ òkè wà, lace wà, gbogbo ètò bá ti fẹ́.
Ṣùgbọ́n àwọn àfáà kan ní, "Ah, jẹ́ kí wọ́n pa, má ṣe kíní kan
Òun ni Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Gbogbo ètò bá ti fẹ́, òun ni mò ń ta. Aṣọ lèmi ta o. Kí n taṣọ, kí n dẹ̀ fight fún ilẹ̀ bàbá bàbá mi tí ń ṣe Yorùbá nation.
Ṣé nítorí ayé yìí náà àbí
Ohun tó jẹ Lady K lógún nìyẹn.
À ń gbọ́.
Kí n tajà, ká dẹ̀ gbalẹ̀ Yorùbá nation.
Àyà mi já kò yàtọ̀ sẹ́gbẹ̀jì. Ẹ̀rù bà mí. Mo láwọn táwọn èèyàn rò pa àfáà lélẹ́yìí.
Ẹ̀yin náà lẹ́ni ká lọ wá ṣẹ̀ṣe. À ń fi Yorùbá nation jẹun, èmi ò sì fi jẹun.
Ẹni wọ́n rò pé ṣiṣẹ́ Ọlọ́run lélẹ́yìí. Ẹni wọ́n ṣe bí èèyàn gidi rèé.
Ohun tí mo dúró fún ni pé ká gba ilẹ̀ Yorùbá, kí wọn Yorùbá bọ́ lóko ẹrú, kí gbogbo àwọn tí wọ́n ti kú ikú ìyà ní Nàìjíríà, kí òkú wọn má lọ lásán, ká rí justice fún wọn.
Eléyìí ń wẹ̀ nínú àgbo ogun ni. Eléyìí ò ní kọ̀rọ̀ ìṣẹ̀tọ́ lélẹ́yìí lẹ́yìn. Ọ̀tá Ọlọ́run lélẹ́yìí lẹ́yìn. Títí tí mi wọlé, bàbá Fàyímà ní ṣe wáàsí fún mi pé à alájà ìwọ náà mọ àwọn eléyìí.
Kò dẹ̀ sí bá ṣe lè rí justice fún wọn ju pé ká gbalẹ̀ Yorùbá, kí gbogbo àwọn ẹbí àwọn tí wọ́n ti ṣánkú nílùú Nàìjíríà, tí Nàìjíríà ti dẹ́bi wọn légbodò, kí gbogbo àwọn ẹbí wọn padà bẹ̀rẹ̀ sí ní jèrè ilẹ̀ Yorùbá.
Àwọn eléyìí belong tààrà. Ayé àwọn eléyìí ò ní ìtumọ̀ kankan. Ayé rándanrandan ni wọ́n ń ṣe. Ṣé gbogbo yẹn sì pé wọ́n sì palẹ̀ kódà nísìnyí tó bá ti borí kíní
Ká dẹ̀ máa rántí gbogbo wọn náà, wọ́n ní dúdú dúdú ni rántí olódodo. Ní agbára Ọlọ́run, àníṣe lásán. Gbogbo àwọn tí wọ́n pa nílé Chief Sunday Ìgbòho, kókù wọn mà lọ lásán.
Ẹ̀yin obìnrin, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́bìnrin, Ọlọ́run fún yín ní ìdáyà.
Tí wọn ò bá dìde fún ìran Yorùbá pé ẹ jẹ́ ká gba Yorùbá nation, àwọn ẹni ẹlẹ́ni ò ní kú o.
Ẹ máa fi àdúrà, ẹ máa fi ro kiri ká kádàrá ara yín.
DSS ò ní pa wọ́n o.
Kẹ́ ẹ má ṣàgbákò àwọn olórí ibú lọ́kùnrin.
Federal government ò ní sísòkú wọn o. Àánú ni Lady K náà rígbà tí mo ṣì lè máa fi ṣẹnu belebele o.
Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Nígbà tí ọ̀gọ̀ọ̀rọ̀ obìnrin yóò tó obìnrin 20, wàláhì tàláhì fún mọ̀gàláhì àbí tí wọ́n lọ sí nkí àrẹ pé kó ṣe matchmaking fáwọn.
So fún ìdí èyí, ẹjọ́ Yorùbá nation ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ó dẹ̀ gba owó fọ́ọ̀mù lọ́wọ́ wọn wípé owó matchmaking nìyí.
That is what we stand for. Ṣòkòtò ẹ̀ lélẹ̀. Ṣe rí pé big size ni?
Àwọn míì wà nínú wọn, yóò tó yóò tó 12 nínú wọn tó jẹ́ kó bá ṣe zìnà, táwọn yẹn sun ẹkún tí wọ́n kóra wọn wá bá mi.
Ṣe rí pé big one Ó dẹ̀ elastic àti zip. Òun ni. Big one.
Mo ní kílẹ̀ lọ bá fún matchmaking fún?
Ṣòkòtò ẹ̀. So ẹ̀yin tẹ́ bá ń lo size 16, 18, you can come for this.
Wọ́n ní owó ni ọ̀dá padà fáwọn. Mo ní sẹ́ẹ̀rí towó, èmi kàfílà ọ̀dá padà fún yín.
16, 18, Yes. Ẹ wá fún.
Àmì èyí tó ti wọ̀ lára, tó ti tẹ̀ lára, tó ti bá ṣe zìnà, ṣe mọ̀ pé mi ní solution fún yẹn.
Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ gown lásán tí ò ní ṣòkòtò tó jẹ́ brocade pẹ̀lú aṣọ òkè bẹ́ẹ̀ yẹn náà, you can also call me. Very beautiful. Mi ní tún jẹ́ ọkọ yẹn lọ torí kò easy àti ká. That is why tí mi ò ṣe kí n tu púpọ̀. So aláwọn aṣọ lóríṣiríṣi bíbá yìí, lace wà, àǹkárá wà, damask wà, àwọn fine fine damask. Gbogbo ẹ jẹ́ display ọjà fún wa.
Kí ni nǹkan tẹ́ ẹ wá fi ń jẹ́ àfáà gangan?
Ẹ jẹ́ fi ọjà hàn wá. Ọjà nìyí.
Ní bá sọ mi ní bí bọ̀tẹ́, ẹ má gbé lórí afẹ́fẹ́.
Òun ní.
Ẹ má gbé lórí afẹ́fẹ́.
Àwọn àǹkárá nì.
Màá san gbogbo owó yẹn padà.
Fine fine one.
Àmọ́ gbogbo yẹn wà very careful.
Ẹ jẹ́ bá mi ṣí ẹ̀yin mọ́mí bẹ́ẹ̀ ní sórí burúkú ẹ̀ní kàgbákò.
Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run, òun làwa náà lọ́wọ́ sọ́dọ̀ ẹ̀.
Ẹ̀yin dáàdì náà, ẹ bá mi ṣí ẹ̀ṣẹ́ tí rí wọn.
Táwọn obìnrin bá lọ ọ̀dọ̀ rẹ, ìwọ náà ló ń polówó, ẹ má jẹrà kálẹ̀, ẹ má rùn kálẹ̀, ẹ má ṣe kiri kálẹ̀.
Fine fine one. Òun ní kaftan eléyìí sì ṣòkòtò àtẹ̀wù lélẹ̀.
Ó ń polówó gbogbo àwọn nǹkan yìí. Táwọn obìnrin bá wá dọ́dọ̀ rẹ, ó ti wá sáìsì wọn, wàá fojú bọ́ fún lára wọn, ó tún ní fojú bọ́ nìkan, wàá tún ẹ́ńtà wọn seriously nítorí polówó ìbò yẹn, ọ̀tá Ọlọ́run yẹn.
Another colour ẹ̀ tún wà. Kò sí tó wà bíbá tí kò sí extra. Extra wà púpọ̀ fáwọn eléyìí ṣe sample ẹ̀ wò. Another design Ankara with aṣọ òkè. Another one tún lélẹ̀. Ó pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi.
Irú àwọn eléyìí, báwọn náà ṣe bẹ̀rẹ̀ ìwé wọn nìyẹn.
Eléyìí sì yìí ṣòkòtò àti shirt ni. Ankara, this is the top here.
Wọ́n bẹ̀rẹ̀ ìwé ní ìbẹ̀rẹ̀ burúkú.
Top ẹ̀ ní long sleeve ad lóní.
Wọ́n sì mọ̀ pé pẹ̀lú ògùn Ọlọ́run, àṣírí wọn tù. Ọlọ́run wọlé pé láàánú tó lọ́ọ̀yà alẹ́ kàdìbí ẹni tí ò bá wọn kàtí bọ̀tán ní parọ́ ilé pákí ní èsì èmi kàfílà.
Mo dẹ̀ ní wọn ní sizes lóríṣiríṣi.
Kò sí ọ̀rọ̀ kan tí mo lè sọ lójú lẹ́yìn ọ̀tá Ọlọ́run tí mi lè sọ lójú ẹ̀.
Ẹ jẹ́ bá mi ṣe ẹ̀kọ́ Ẹ bá mi pín wọn ọmọ yóò ní ṣìṣe.
Wàláhì tàláhì kò sí. Torí ìdí náà, gbogbo ohun tí jòbí àdúrà wà very important.
Ajá filé gbogbo wa ṣe bùgbé.
Ẹni à ń sọ̀rọ̀ rẹ̀ tí ń tẹ̀lé láàfáà yìí, kò sí obìnrin kan tó fẹ́ tóbìnrin yẹn gbádùn ayé ẹ̀.
Àwọn another sample tún lélẹ̀ náà. Àwọn another sample àwọn eléyìí báyìí sì they are all three quarters.
Ara ní máa fi ń ni àwọn tí wọ́n bẹ nínú ilé.
Three quarter làwọn eléyìí. Ẹ jẹ́ tún sún kámẹ́rà yẹn sún sẹ́yìn dáadáa. Òun nìyí. Aṣọ ló kún bí táwa ń tà. Ń táwa mọ̀ ṣe lélẹ̀. Òun ní àwọn aṣọ nìyí. Three quarter làwọn eléyìí, and they are very beautiful. I have them different different colours, different different design. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí ni. Òun ní àǹkárá wà, àdìrẹ wà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. All these ones are sample. Àtúnláwọn míì.
Ọlọ́run kú sùúrù.
So ẹ jọ, ẹ patronize Lady K o, the baby of Yorùbá nation. Ẹ jẹ́ bá mi ṣí ẹ bá mi pín wọn gbóra yé.
Pírígìdì inú ṣìnà.
Ẹ ní sori burúkú, ẹni wáyà fún yín kò ní gbé yín lọ́mọ lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ damask, I will just use this one as an example.
Ṣe kọ́ yín nìyẹn. À ń gbọ́ àlàyé.
We have different different type of damask here, different different colours, different different design.
Ìgbésí ayé burúkú ni máa ń lò pẹ̀lú àwọn ìyàwó ẹ̀. Ìgbésí ayé tó jẹ́ pé o ò lè wà lọlé kó o má máa kábàámọ̀ bú pé kí ló wà lọ fún pẹ̀lú bó ṣe máa ń maltreat àwọn obìnrin tó fẹ́.
Mo ń bọ̀, ẹ̀jẹ̀
But kí làwọn obìnrin yẹn fẹ́ ṣe? Kí làwọn ẹni ẹlẹ́ni fẹ́ ṣe? Nígbà ó jẹ́ pé bí wọ́n ti bára wọn nìyẹn. Ìkankan wà ní ìyàwó ẹ̀ tẹ́ pé Christian ló bí, ìyẹn ìṣàdúrà dọ̀la. Ìkan wà ní àwọn obìnrin rẹ̀ tó jẹ́ pé ó fi ara ní tó ipá ọmọ tí yẹn bí fún kò gbà ní ọwọ́ ẹ̀ títí tọ́lọ́ fi yóò sẹ́kùn dọ́ ọkùnrin olóríire.
Look at it. Damask lélẹ̀. Very beautiful. I have different different design. Mo ní damask with aṣọ òkè. Ẹ̀yin tẹ́ bá mọ àwọn latest damask tó lò sí.
Ayé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin burúkú yẹn ń gbé nìyẹn, àwọn tí wọ́n ń pera wọn láǹfààní yẹn.
Òun nìyí. I have different different colours o.
Ṣẹ́rí kéèyàn fẹ́ ẹni tí kì í sàfà tó kàn jẹ́ kírun ọbẹ̀ tà.
Tẹ́ bá fẹ́ àwọn colour tó wà flashy, I get them.
Ọbẹ̀ tà.
Àwọn flashy colours.
Àbúfà àtẹ̀bà fẹ́, ẹjọ́ jẹ́ ẹni tó ní bíbí, ẹjọ́ jẹ́ àwọn tó ní àwọn aláfisùn, ẹjọ́ jẹ́ àwọn ẹni ire, ẹjọ́ jẹ́ tó bẹ̀rù Ọlọ́run.
Ó wà. Ó bọ̀. Mo fẹ́ fa kíní yẹn padà so that ẹ lè rí. Ẹ jẹ́ kí n so okùn, ó lókùn nínú. Tẹ́ máa so.
Ẹ sọ̀rọ̀ ẹ̀ fáwọn ẹni ire. Kì í ṣe àjẹsẹ́wò káwọn ṣe investigation nípa ẹni yẹn séèyàn ni.
Ẹ̀yin tẹ́ bá ga, mo ní size. Ẹ̀yin tẹ́ bá sanra, mo ní. Ẹ̀yin tẹ́ rọ̀bọ̀, I get your size.
Ẹ wo ọmọ burúkú yẹn, ẹ wo Abdulrahman Muhammad Bello.
Ẹ pè mí.
Ẹ wo àrà tí ń dá.
Òun nìyí. Ṣé ti rí ìsokùn yẹn púpọ̀?
Gbogbo ohun tó bá jẹ́ àpèjúwe, èyí á máa fi ṣe.
Òun ní. Ẹ
Gbogbo ẹ̀yin tẹ̀ ń bi mí pé kí ló dé tí ìfàǹfà tó fà á nìyẹn. Kò sẹ́nìkan nínú wọn tí ẹ̀ tó bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe photoshoot.
Ta ló tó gbéná wojú ẹ̀kún? Wọ́n mọ̀ pé mo máa àṣírí àṣírí àwọn pé
Mo láwọn bíi tó ní gèlè. Mo láwọn fine fine ones. Ẹ wo gbogbo set tẹ́ ẹ wò báyìí, damask ni. Ṣe é pé different different colours ni wọ́n. I have different different colour tó dẹ̀ fine. Mo láwọn bíi tó jẹ́ pé the hand is aṣọ òkè and the neck too is what is aṣọ òkè also.
Ọmọ tí ó pààyàn nílọrin yẹn. Ṣùgbọ́n àwa náà wá link ẹ̀ mọ́ ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ.
So I have different different type of damask, different different design.
Nítorí pé Ọ̀kanlọ́mọ àti Akéwùgbà Gold, wọ́n jọ ń ṣe ni.
Mo ní tó jẹ́ pé èyí tí eléyìí fi jẹ́ inner pocket.
Wọ́n jọ wà pọ̀ ni.
Look at the pocket.
Kò sí nǹkan tí Ọ̀kanlọ́mọ fẹ́ sọ tí Akéwùgbà Gold á gbé against ẹ̀.
The two pocket is inner. I have the one tó jẹ́ pé front ẹ̀ báyìí ni wọ́n fi aṣọ òkè ni wọ́n fi ṣe pocket ẹ̀ sí.
Pé náà wọ́n gbà kan. Nígbà tí Akéwùgbà Gold ṣe bẹ́ẹ̀ ni kò fẹ́ go against
Wọ́n tún wá to bọ́tìnì mẹ́ta sí, wọ́n fi design ẹ̀, wọ́n tún wá faṣọ òkè design ẹ̀. Mo ní wọn lóríṣiríṣi. Ẹ pé Lady K, ẹnu ò ṣe, ẹnu ò ṣe é. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ patronize Baby of Yorùbá Nation. Ojú òní tì yín. Ẹni ńlá ló ṣòun ńlá, ẹni wà kìsà kẹ́yìn aṣọ. Yàtọ̀ sáwọn eléyà tún láwọn aṣọ lóríṣiríṣi. Ẹ̀yẹ ṣáà ti pè mí, any country, má bá yín ship ẹ̀ síbẹ̀.
WhatsApp number mi tẹ́ máa fi get mi. Amity ni mo wà ní Canada, lẹ́wọ̀ lójú screen yẹn. Tẹ́ bá dẹ̀ fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, agbójẹ̀dí, diabetes, manpower àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn náà ṣe kí ni wọ́n ní lóríṣiríṣi. Ẹ pè mí bákan náà, ojú òní tí mi ní wáyé tí ẹ ṣeun gan, ire o.
Wọ́n bí àwọn jàǹdùkú.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin màmá, bàbá káàkiri gbogbo ibi tẹ́ bá ti lóore ọ̀fẹ́ àti àǹfààní láti máa wò mí. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí orí ètò wa lágboolé bó ṣe ń lọ. Ẹ má jẹ́ àgbàgbé pé Yorùbá Nation, no going back.
Ẹ kó jèèyàn àti nìyàn.
Tí a bá ṣe ń jẹ oúnjẹ báyìí, ká máa rántí pé Yorùbá Nation.
Láti jẹ́ èèyàn.
Tí a bá ṣe ń momi, ká máa rántí pé Yorùbá Nation. Tá a bá ṣe ń fọṣọ, ká máa rántí pé Yorùbá Nation. Tá a bá ṣe wẹ̀, ká máa rántí pé Yorùbá Nation, because nǹkan tó lè tán gbogbo nǹkan tá à ń fèsì Nàìjíríà nìyẹn.
Òun ni ọ̀rọ̀ tí Ní alẹ́ yìí.
Ká dá dúró. Òun la lè fi ṣe kí ni? Òun la lè fi bọ́ lóko ẹrú. Kí ìran wa dá dúró, òun la lè fi rí ìdùnnú àti kíni àti ayọ̀. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin màmá, bàbá káàkiri gbogbo ibi tẹ́ bá ti láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa wò mí, Yorùbá Nation ni o, is the only solution o.
Wọ́n máa judge.
Ṣẹ́rí gbogbo nǹkan tí màá kó máa lọ lórí social media, ẹ má jẹ́ kó distract wa.
Àwọn mo fi sọ pé we speak, Ní ọ̀la, à ń dúró de Ọ̀kanlọ́mọ ní ọ̀la.
Gbogbo news tí màá wù kó máa jáde.
Èmi dẹ̀ máa ń like ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ. Mo mọ̀ pé
Gbogbo gbàásìgbòsí láti lọ́sì tí màá wù kó jáde. Ẹ̀yin ẹ̀yin bàbá, mo fi títóbi ọ̀dọ̀ Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má jẹ́ kó distract wa o.
Á tún pàdé o.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin màmá, bàbá káàkiri gbogbo ibi tẹ́ bá ti lóore ọ̀fẹ́ àti àǹfààní láti máa wò mí. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí orí ètò wa lágboolé bó ṣe ń lọ. Ẹ má jẹ́ àgbàgbé pé Yorùbá Nation, no going back. Tí a bá ṣe ń jẹ oúnjẹ báyìí, ká máa rántí pé Yorùbá Nation. Tí a bá ṣe ń momi, ká máa rántí pé Yorùbá Nation. Tá a bá ṣe ń fọṣọ, ká máa rántí pé Yorùbá Nation. Tá a bá ṣe wẹ̀, ká máa rántí pé Yorùbá Nation, because nǹkan tó lè tán gbogbo nǹkan tá à ń fèsì Nàìjíríà nìyẹn. Ká dá dúró, òun la lè fi ṣe kí ni? Òun la lè fi bọ́ lóko ẹrú. Kí ìran wa dá dúró, òun la lè fi rí ìdùnnú àti kíni àti ayọ̀. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin màmá, bàbá káàkiri gbogbo ibi tẹ́ bá ti láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa wò mí, Yorùbá Nation ni o, is the only solution o. Ṣẹ́rí gbogbo nǹkan tí màá kó máa lọ lórí social media, ẹ má jẹ́ kó distract wa. Gbogbo news tí màá wù kó máa jáde, gbogbo gbàásìgbòsí láti lọ́sì tí màá wù kó jáde. Ẹ̀yin ìyá yìí, bàbá, mo fi títóbi ọ̀dọ̀ Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má jẹ́ kó distract wa o kúrò lójú ọ̀nà Yorùbá Nation. Ìyẹn ló ṣe pàtàkì, ló ṣe kókó. Ojú òní tiwa o. Àwọn onílẹ̀ wọ́n á gba ìran Yorùbá lóko ẹrú o. Tí ilẹ̀ Yorùbá bá dá dúró, gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ lọ́tùn lósì, tó jẹ́ wípé ojúmọ́ kan ìròyìn aburú ni lórí social media, gbogbo ẹ̀ ò ní síbẹ̀ o. Ṣẹ́ mọ̀ bẹ́ẹ̀? Tí ilẹ̀ Yorùbá bá dá dúró, èyí tó jẹ́ pé ní ẹjọ́ ọ̀la sọ àwọn ọ̀rọ̀ tí ò lórí tí ò ní rù, à ń bẹ̀rẹ̀ níjà, kò ní sí yẹn bẹ́ẹ̀ o. Orí social media lẹ ti máa rí jà ẹ̀sìn, orí social media lẹ ti máa rí jà ọ̀rẹ́ àtọ̀rẹ́, orí social media lẹ ti máa rí jà àwọn olóṣèlú, orí social media lẹ ti máa rí ọ̀rọ̀ ọba tí ò tiẹ̀ dùn mọ́yọ̀ nínú àwọn nǹkan burúkú burúkú burúkú. Ẹ mọ̀ rí gbogbo ẹ̀ lórí social media. Ara wípé ìlú wa ṣe kí ni? Ìlú wa lack of so many things. Tí iṣẹ́ bá wà, tí so many things wà ní, tí fọkànbalẹ̀ wà, tí security wà, kò ní sí wípé a máa rí lórí social media pé wọ́n kidnap, wọ́n pa àwọn èèyàn. Tí iṣẹ́ bá wà ní, everything lọ ní ìrọwọ́rọsẹ̀, kò ní sí pé àwọn èèyàn jókòó sórí social media, wọ́n jẹ̀jà kó akátá torí owó monetization. Èló lówó monetization fẹ́ provide? Tó bá yẹ pé ìlú wa dání, àwọn olóṣèlú tí wọ́n ń tà wá sóko ẹrú, wọn ò ní tà wá sóko ẹrú o. Tó bá yẹ pé ìlú wa dání, àwọn ọba wa tí wọ́n ń kàn lábùkù lọ́tùn lọ́sì, wọn ò ní kàn wọ́n lábùkù o. Àwọn ọmọ Yorùbá tàtà, nítorí ìdí èyí, Ẹ má jẹ́ ká sùn o, ẹ má jẹ́ agọ́ra wa o, ẹ má jẹ́ ká wà distract o. Ẹ jẹ́ ká remain focus, ẹ jẹ́ ká remain focus, ẹ jẹ́ ká remain focus, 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 focus. So Yorùbá Nation, no going back. Fún àǹfààní àti oore ọ̀fẹ́ yìí, tí ẹ bá fẹ́ polówó ọjà, ẹ kàn sí Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Fún gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, tí ẹ bá fẹ́ polówó ọjà yìí, ẹ pè mí. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra aṣọ ìgbàlódé, ẹ wò ó, brocade, ẹ má bínú bí bá ṣe pronounce ẹ̀. Òun nìyí, ṣokòtà tẹ̀wù. Ẹ jẹ́ sún kámẹ́rà mi wá sálẹ̀. Òun ní ṣokòtà tẹ̀wù ní bó ṣe wọ òwú lélẹ̀, bó ṣe lórí á ní lóríṣiríṣi colour tó fine dáadáa. Ẹ wò ó bó ṣe rí. Ẹ̀yin tẹ́ bá sanra, ẹ pè mí. Òun ní ṣẹ́tírí. Ẹ̀yin tẹ́ sanra náà, mo ní size yìí, ṣẹ́tírí. Àwọn latest wears, latest in town, òun lélẹ̀. Bó ṣe wọ lélẹ̀. Mo ní tó ní zip, mo láwọn tó ní zip. Bẹ́ẹ̀ bá ṣe ìtẹ́ bá ti fẹ́ ni. Ẹlòmíà ní à àwọn òfàṣọ tó máa ṣí iwájú àwọn sílẹ̀. Ẹlòmíì kẹ̀dẹ̀ ni wọn kí ẹ̀ tó bá ti wọ iná sísàlẹ̀, let's go there ni. So bóun ṣe rí lélẹ̀, bó ṣe rí ni, very beautiful. Ẹ jẹ́ sún kámẹ́rà mi sàn, ẹ lè rí dáadáa. Òun ní báyìí, ṣẹ́tìrì, ó dẹ̀ ní ṣòkòtò. Kámẹ́rà mi ò lè dé lẹ́tọ̀. Ẹ screenshot ẹ̀ tẹ́ bá ti like ẹ̀. Òun nìyí. Eléyìí sì ó ní ṣòkòtò, ó dẹ̀ ní zip. Kò sí pé ṣẹ̀ṣẹ̀ ń ṣe wàhálà láti wọ̀ nǹkan sísàlẹ̀. Even tẹ́ bá fẹ́ wo òun nìkan láì lo ṣòkòtò ẹ̀ pẹ̀lú ẹ̀, ẹ lè lò. Tẹ́ bá dẹ̀ fẹ́ lò pẹ̀lú ṣòkòtò ẹ̀, go ọ̀sán ni. Another colour wà o. Mo dẹ̀ ní tí ò ní ṣòkòtò náà tó jẹ́ something like this. Mo dẹ̀ tún wá ní tó jẹ́ pé kò tóbi tó tó yìí. Èyí tí ò tóbi tó tó yìí wà. Òun mo fi máa ń sọ wípé èyí tẹ́ bá sanra, tẹ́ bá fẹ́ ra aṣọ big size, aṣọ tèèyàn tó sanra, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Yàtọ̀ sí brocade, mo láǹkárá náà. Àǹkárá wà, damask wà, aṣọ òkè wà, lace wà. Gbogbo ètẹ́ bá ti fẹ́, òun ni Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Gbogbo ètẹ́ bá ti fẹ́, òun ni mò ń ta. Aṣọ lèmi ń ta o. Kí n taṣọ, kí n dẹ̀ fight fún ilẹ̀ bàbá bàbá mi tí ń ṣe Yorùbá Nation. Ohun tó jẹ Lady K lógún nìyẹn, kí n tajà, ká dẹ̀ gbalẹ̀ Yorùbá Nation. Ẹ̀yin náà lẹ́ni ká lọ wáṣẹ́ ṣe, à ń fi Yorùbá Nation jẹun. Èmi ò sì fi jẹun. Ohun tí mo dúró fún ni pé ká gba ilẹ̀ Yorùbá, kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, kí gbogbo àwọn tí wọ́n ti kú ikú yà ní Nàìjíríà, kí òkú wọn má lọ lásán, ká rí justice fún wọn. Kò dẹ̀ sí bá ṣe lè rí justice fún wọn ju pé ká gbalẹ̀ Yorùbá, kí gbogbo àwọn ẹbí àwọn tí wọ́n ti ṣánkú nílùú Nàìjíríà, tí Nàìjíríà ti dẹ̀mí wọn légbodò, kí gbogbo àwọn ẹbí wọn padà bẹ̀rẹ̀ sí ní jèrè ilẹ̀ Yorùbá. Ká dẹ̀ máa rántí gbogbo wọn náà. Wọ́n ní dúdú dúdú ní rántí olódodo. Ní agbára Ọlọ́run, àníṣe lásán. Gbogbo àwọn tí wọ́n pa nílé Chief Sunday Ìgbòho, kókù wọn mà lọ lásán. Tí wọn ò bá dìde fún ìran Yorùbá pé ẹ jẹ́ ká gba Yorùbá Nation, àwọn ẹni ẹlẹ́ni ò ní kú o. DSS ò ní pa wọ́n o. Federal government ò ní sísòkú wọn o. Àánú ni Lady K náà rí gbà tí mo ṣì lè máa fi ṣẹnu belebele o, tẹnu mi ṣìṣe ń jó welewele o. Àánú ni mo rí gbà o. Wọn bá ti pè mí náà o. So fún ìdí èyí, ẹ jọ̀ọ́, Yorùbá Nation ó ṣe pàtàkì, ó ṣe kókó. That is what we stand for. Ṣòkòtò ẹ̀ lélẹ̀, ṣe rí pé big size ni? Ṣe rí pé big one ni? Ó ní elastic àti zip. Òun ni big one, òun ni ṣòkòtò ẹ̀. So ẹ̀yin tẹ́ bá ń lo size 16, 18, you can come for this. 16, 18, yes, ẹ wá fún. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ gown lásán tí ò ní ṣòkòtò, tó jẹ́ brocade pẹ̀lú aṣọ òkè bẹ́ẹ̀ yẹn náà, you can also call me. Very beautiful. Mi ní tún jẹ́ ọkọ yẹn lọ torí kò easy àti ká. That is why tí mi ò ṣe kí n tu púpọ̀. So aláwọn aṣọ lóríṣiríṣi ń bì báyìí. Lace wà, àǹkárá wà, damask wà, àwọn fine fine damask. Mo bọ̀, ẹ jẹ́ display ọjà fún wa, ẹ jẹ́ fi ọjà hàn wá. Ọjà nìyí, àwọn àǹkárá làwọn eléyìí. Òun ní àwọn àǹkárá ní fine fine one. Ẹ jẹ́ bá mi ṣí. Ẹ̀yin mummy mi, ẹ̀ ní sórí burúkú, ẹ̀ ní kágbákò. Ẹ̀yin daddy náà, ẹ bá mi ṣí ẹ̀. Ṣẹ́ ti rí wọn? Fine fine one. Òun ní kaftan eléyìí sì, ṣòkòtò àtẹ̀wù lélẹ̀. Another colour ẹ̀ tún wà. Kò sí tó wà bíbá tí kò sí extra. Extra wà. Mo kàn fàwọn eléyìí ṣe sample ní. Ẹ wò ó, Another design, ankara with aṣọ òkè. Another one tún lélẹ̀. Ó pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Eléyìí sì yìí, ṣòkòtò àti shirt ni ankara. This is the top here. Top ẹ̀ ní long sleeve hand lóní. Another one tún lélẹ̀, beautiful. Tẹ́ bá fẹ́ kàǹkò, mo láwọn aṣọ méjì mẹ́ta méjì mẹ́ta tó jẹ́ irú kan náà tẹ́ lè fi kàǹkò. Mo dẹ̀ ní wọn ní sizes lóríṣiríṣi. Ẹ jẹ́ bá mi share program ẹ̀ ní ṣòfò. Ẹ bá mi pín wọn gbọ́ra ayé àwọn ọmọ yóò ní ṣìṣe. Ẹ o ajá filé gbogbo wa ṣe bùgbé. Àwọn another sample tún lélẹ́yìí náà. Àwọn another sample, àwọn eléyìí báyìí sì, they are all three quarters, three quarter làwọn eléyìí. Ẹ jẹ́ tún sún kámẹ́rà yẹn sún sẹ́yìn dáadáa. Òun nìyí. Aṣọ ló kún bí táwa ń tà, ń táwa mọ̀ ṣe lélẹ̀. Òun ní àwọn aṣọ nìyí. Three quarter làwọn eléyìí and they are very beautiful. I have them different different colours, different different design. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí ni. Òun ní àǹkárá wà, àdìrẹ wà, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. All these ones are sample. Àtúnláwọn míì. So ẹ jọ, ẹ patronize Lady K o, the baby of Yorùbá nation. Ẹ jẹ́ bá mi ṣí ẹ, ẹ bá mi pín wọn gbóra ayé. Ẹ ní ṣe orí burúkú ẹni wáyọ̀ fún yín kò ní gbé yín lọ́mọ lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ damask, I will just use this one as an example. We have different different type of damask here, different different colours, different different design. Ah, mo ń bọ̀, ẹjẹ má bínú, kí n lè tẹ́lẹ̀ padà ká lè ríbi dúró sí. I manage the space ń bí ni. We don't have enough space here. Òun nìyí. Look at it. Damask lélẹ̀, very beautiful. I have different different design. Mo ní damask with aṣọ òkè. Ẹ̀yin tẹ́ bá mọ àwọn latest damask tó ń lò ń sìn, òun nìyí. I have different different colours o. Tẹ́ bá fẹ́ àwọn colour tó wà flashy, I get them. Àwọn flashing colours ó wà. Mo ń bọ̀, mo fẹ́ fa kinní yẹn padà so that ẹ lè rí. Ẹ jẹ́ kí n so okùn. Ó lókùn nínú tẹ́ máa so. Ẹ̀yin tẹ́ bá ga, mo ní size. Ẹ̀yin tẹ́ bá sanra, mo ní. Ẹ̀yin tẹ́ rọ̀bọ̀, I get your size. Ẹ pè mí. Òun nìyí. Ṣe ti rí mi ìsokùn yẹn púpọ̀? Òun ni. Ẹ ẹ ẹ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe photo shoot, mo láwọn bíi tó ní gèlè, mo láwọn fine fine ones. Ẹ wo gbogbo set tẹ́ ẹ wò báyìí, damask ni. Ṣe é pé different different colours ni wọ́n. I have different different colour tó dẹ̀ fine. Mo láwọn bíi tó jẹ́ pé the hand is aṣọ òkè and the neck too is what? Is aṣọ òkè also. So I have different different type of damask, different different design. Mo ní tó jẹ́ pé èyí tí eléyìí fi jẹ́ inner pocket. Look at the pocket. The two pockets is inner. I have the one tó jẹ́ pé front ẹ̀ báyìí ni wọ́n fi aṣọ òkè ni wọ́n fi ṣe pocket ẹ̀ sí. Wọ́n tún wá to bọ́tìnì mẹ́ta sí, wọ́n fi design ẹ̀, wọ́n tún wá faṣọ òkè design ẹ̀. Mo ní wọn lóríṣiríṣi. Ẹ pé Lady K. Ẹnu ò ṣe, ẹnu ò ṣe é ẹ. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ patronize Baby of Yorùbá Nation. Ojú òní tìyìn. Ẹni ńlá ló ṣòun ńlá, ẹni wà kìsà kẹ́yìn aṣọ. Yàtọ̀ sáwọn eléyà tún láwọn aṣọ lóríṣiríṣi. Ẹ̀yẹn ṣáà ti pè mí. Any country, má bá yín ship ẹ̀ síbẹ̀. WhatsApp number mi tẹ́ máa fi get mi, Hamilton ni mo wà ní Canada, lẹ́ ń wò lójú screen yẹn. Tẹ́ bá dẹ̀ fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, agbójẹ̀dí, diabetes, manpower àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn náà ṣe kí ni wọ́n ní lóríṣiríṣi. Ẹ pè mí bákan náà. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ ṣeun gan, ire o.